Now. Mo fẹ́ sáré wo ni o. Ń bọ̀. Yeah. Go ahead.
Simple. Orílẹ̀-èdè mi á dúró. Òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró. Òmìnira á dé. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, a kú déédé àsìkò yìí, gbogbo ọmọ Yorùbá àtàtà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò ní. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa pín, ẹ máa bá wa share. Ẹ máa bá wa pa àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn ọmọlúàbí òdodo, ẹ máa bá wa pè wọ́n wọlé. Ẹ jẹ́ kó mọ̀ pa tún ti dé bá ṣe máa ń dé. Ọmọ Yorùbá tó lè ṣe é ṣe. Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Gbogbo ọmọ Yorùbá tó lè ṣe é ṣe. Odùduwà ó dúró. Fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró. Ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró. Òmìnira. Ẹ́ ó di dandan, orílẹ̀-èdè wa máa dúró láṣẹ Elédùmarè. Gbogbo làálàá wa ò ní já sásán lórí ká lè bọ́ lóko ẹrú pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa bá wa share, ẹ máa bá wa pín in bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ́lọ́kan òjọ̀kan. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá, tẹ́ ẹ ti ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ ẹ dẹ̀ fi ń gbọ́ wá ò ní di láṣẹ Elédùmarè. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa share, ẹ máa bá wa pín in. Á dúró, òmìnira á dé.
Bẹ́ẹ̀ni o.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn
Ẹ máa share, ẹ máa share, ẹ máa like, ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ máa bá wa pín, ẹ máa bá wa share. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ kí wọ́n tún mọ̀ pa tún ti dé bá a ṣe máa ń dé. Ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbé odó mì. Àṣeyọrí la máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa share, ẹ máa bá wa pín.
Pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà.
Bẹ́ẹ̀ ni o, ẹnìkan ò kí ń jẹ́ àwádé. Ẹ jẹ́ kí gbogbo wa ká jọ fọwọ́sowọ́pọ̀
Bẹ́ẹ̀ni o.
ká lè tètè bọ́ lóko ẹrú.
Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn.
Mélòó la fẹ́ kà?
Ìyà yìí pọ̀ tó Ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè.
Mélòó la fẹ́ wí? Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo yín pátápátá ni mo kí láì fojú pa ẹnikẹ́ni rẹ́. Bàbá mi BJ, ẹ káàbọ̀. Ìyá mi Táíwò, mo kí yín káàbọ̀. Ventures, mo kí yín káàbọ̀. Ẹ̀bùn ìyá mi, mo kí yín káàbọ̀. Ọlákúnlé, gbogbo yín ni mo kí. Ìyá mi Mojísọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Alhaji Akọ́láwọlé, mo kí yín káàbọ̀. Bàbá mi Tẹ́rí ọmọ Aládé, mo kí yín káàbọ̀. Ìyá mi Mojísọ́lá Àwọ̀, ẹ káàbọ̀. Ìyá mi Terry, mo kí yín. Bàbá mi Joshua, gbogbo yín ni mo kí. Ralph Raymond, ẹ káàbọ̀. Ọláìdé, gbogbo yín ni mo kí.
Yóò lè máa sọ nípa tiwa pé a ṣe.
Bẹ́ẹ̀ ni, Tèmi Prince, gbogbo yín ni mo kí. Mọ́rákì Yọ̀bádéjọ, ẹ káàbọ̀ sà.
Nítorí pé
Ẹ̀bùn Ọládèyí, ẹ káàbọ̀. Àjàyí Samson, gbogbo yín ni mo kí. Ẹ máa bá wa share, ẹ máa bá wa pín lọ́lọ́kan òjọ̀kan.
Kò ní sí ẹ̀dá kan tó lè fi igi na ọmọ
Adéníjì, mo kí yín káàbọ̀. Owólabí, gbogbo yín ni mo kí. Azeez Bello, Jídé Timothy, gbogbo yín pátápátá ni mo kí. Ẹnjìnìà Abíọ́dún, gbogbo yín pátápátá ni mo kí. Karim Semiu, gbogbo yín ni mo kí. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín. Ẹ máa bá wa share, ẹ máa bá wa pín lọ́lọ́kan òjọ̀kan bẹ́ẹ̀ ṣó ń wọlé. Ìyá mi Suzanne, ẹ káàbọ̀. Bàbá mi Mọ́rẹ́níkejì Ìbádéjọ, ẹ káàbọ̀.
Gbogbo àwa tí mi ò bá pe orúkọ wa, ẹ má bínú, ẹ má bínú.
Àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí
Bẹ́ẹ̀ ni, lárugẹ, bẹ́ẹ̀ ni. Ìyá mi Ọdúnayọ̀ Abè, ẹ káàbọ̀.
Odùduwà Republic, ó yẹ
Admin mi tó mòye Emmanuel, bàbá mi, ẹ káàbọ̀. Gbogbo yín pátápátá la kí.
Orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa.
Bàbá mi Fáṣọ̀rántì Babátúndé, ẹ káàbọ̀ sórí ètò.
Gba ìbọ̀dè sí ara wa.
Ọláyínká, a kí yín káàbọ̀. Kẹ́hìndé, a kí yín káàbọ̀. Gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, gbogbo yín pátápátá ni mo kí sórí ètò wa, ètò yín. Àwa tá a bá tí ì pín, ẹ jẹ́ ká túbọ̀, ẹ jẹ́ ká máa pín, ẹ jẹ́ á máa share, ẹ jẹ́ á máa tẹ like, ẹ jẹ́ á máa tẹ love, ká máa pe àwọn ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ á máa pè wọ́n wọlé. Ẹ má bínú gbogbo àwa tí mi ò bá pe orúkọ wa, a ò fi ojú pa ẹnikẹ́ni rẹ́ nínú wa. Gbogbo wa pátápátá la pọ́nlé, gbogbo wa pátápátá la kí, a kú ọ̀rọ̀ ìlú, a kú kó lè da, àṣeyọrí la máa ṣe. Ìyá mi Tẹ́mi lọ, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ jẹ́ ká fi inú kan ṣe. Ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn.
Bẹ́ẹ̀ ni, inú kan, ọkàn kan, ohùn kan, ìṣọ̀kan. Ṣẹ́yìn náà gbọ́, inú kan, ọkàn kan, ohùn kan, ìṣọ̀kan. Bẹ́ẹ̀ ni, Elédùmarè lédè wa á dúró. Ìyà yìí ti pọ̀ jù, Odùduwà Republic á dúró, òmìnira á dé. Ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò yín. Ẹ ti mọ bá a ṣe máa ń ṣe lórí ètò yìí pé ká kọ́kọ́ kọ orin orílẹ̀-èdè wa ká tó máa tẹ̀síwájú. Mò ń bọ̀, ẹ jẹ́ n wá lọ. Gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá tẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín. Yorùbá National Anthem, okay.
Ẹ kú ìjókòó, a kí gbogbo yín. Ẹ yá.
Yeah, máa play ẹ̀ bí.
Okay.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí.
Ìgbàgbọ́ wa ni pé láti dẹ́rù àbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Kábíyèsí ọba ayérayé, a gbé ọ ga ṣe ọlọ́ba tún ti dé bá a ṣe máa ń dé. Adúpẹ́ torí tó kà wá yóò pa wá mọ́, o tún mú wa rí wákàtí àti ọ̀wọ̀ yìí, ó mú wa lọ tún ní àtijọ́ Monday, àtúnpéjú àtúnpèlé níbí. Olúwa ó ṣé. A fẹ́ máa tẹ̀síwájú lórí ètò tèní, bàbá máa bá wa lọ. Olúwa darapọ̀ mọ́ wa, gbá inú wa sọ gbogbo ọ̀rọ̀ tá a máa sọ lórí ètò tèní. Alágbára ńlá, má jẹ́ àṣìsọ o, wà pẹ̀lú wa o. A bẹ̀rẹ̀ orúkọ ètò tèní lórúkọ Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́. Ajúbà Elédùmarè o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà nílé lóko lẹ́yìn odi, mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò wa, ètò yín. Ẹ rí i pé ètò tèní, ọkọ àti ìyálé lẹ rí, ìyàwó ń sebẹ̀ lọ́wọ́. Ìṣẹ́jú díẹ̀ péré náà la fẹ́ fi bára wa sọ̀rọ̀ torí bí pa wá, a máa lọ jẹun ọ̀sán. Mo ní kí ìyàwó jókòó sílé ní tiẹ̀ kóun dáná, a bá ṣètò tán ká lè wá jọ jẹun. Òun lẹ̀ ṣe ríyàwó lórí ètò lénìí. Mo kí gbogbo wa káàbọ̀, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Pé ẹ tún darapọ̀ mọ́ wa. Ṣàlàáfíà la bá yín gẹ́gẹ́ báwa náà ti ṣe wà. A kí gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, àwọn lọ́balọ́ba tí wọ́n fọwọ́ sí pé ká dá dúró nítorí kì í ṣe gbogbo wọn ni wọ́n fọwọ́ sí. Àwọn tó fọwọ́ sí mọ́ra wọn, àwọn tí wọn ò dẹ̀ fọwọ́ sí wọn mọ́ra wọn. Ajúbà orí adé o, a kí yín o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o. Fẹ́yìn tẹ̀ ń ṣe tọmọ Yorùbá ni o, bẹ́ẹ̀ ni ẹ gbọ́ ẹ̀tọ́ ẹ fèrègì jobì. Mo tún fàsìkò yìí kí gbogbo àwọn bàbá bàbá, àwọn ìyá wa náà tí àwọn náà ń ṣiṣẹ́ takuntakun lórí kí ilẹ̀ Yorùbá kí ó lè dá dúró, lórí ká lè bọ́ lóko ẹrú, kọ́mọ ẹlẹ́ran wáyé jẹ eégún, kí ọmọ aláṣọ wa kó yé wọ àkísà. A kí gbogbo yín, ẹ kú iṣẹ́ takuntakun o. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ló máa rẹ́yìn ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, àní fi yín ṣe àwátì. Mo tún wá fi àsìkò yìí kí gbogbo àwọn ìyá wa, àwọn abiyamọ tòótọ́, àwọn ìyá rere, àwọn obìnrin Oòduà àgbáyé, ẹ kú iṣẹ́ takuntakun o. Elédùmarè àtúbọ̀ máa fún yín ṣe. Mo tún kí gbogbo àwọn jagunjagun wa, àwọn jagunjagun wa nílẹ̀ Oòduà. Mo kí wọn, wọ́n kú iṣẹ́ takuntakun. Elédùmarè àtúbọ̀ máa fún yín ṣe o. Ẹ ní jagun bógun lọ o, ẹ máa lọ re, ẹ máa bọ̀ re. Ìkọ́ ìkọ́bálá, ìkọ́ ìkéjò, ìkọ́ ò ní kọ́ yín o lágbára Ọlọ́run. Ẹ ò ní jagun bógun lọ láṣẹ Èdùmàrè. Mo tún wá fi àsìkò yìí kí baálé wa, ọkọ wa, Ayọ̀ Ògúndìmú. Ẹ bá mi kí wọn káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Mo wá wọn wá sórí ètò lénìí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣeun,
Ọlọ́run Elédùmarè àtúbọ̀ máa wà pẹ̀lú yín, kò ní sú yín o, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Gbogbo alájọ máa ṣàṣeyẹ àṣeyẹ, gbogbo alájọ máa délẹ̀ ìlérí. Mo tún fàsìkò yìí kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ táwọn náà ń ṣe lórí pé kí ilẹ̀ Yorùbá kó lè dáa, tí wọ́n ṣe lótìtọ́ àti lódodo. Gbogbo yín pátápátá ni mo kí, gbogbo ibi tẹ́ ẹ ti ń gbóhùn sáfẹ́fẹ́ nílé lóko lẹ́yìn odi, gbogbo yín pátápátá ni mo kí. A kú iṣẹ́ takuntakun, a kú ọ̀rọ̀ ìlú, a kú kó lè dáa. Elédùmarè á fún wa ṣe, a ò ní dààmú láṣẹ Elédùmarè. Mo tún wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, nílé ni, lóko ni, nírìn àjò ni, ní gbogbo ibi tẹ́ wà, tẹ́ ti ń gbọ́ wa, tẹ́ ti ń wò wá, tẹ́ ti ń like ẹ̀, tẹ́ ti ń share, tẹ́ ti ń pín, gbogbo yín pátápátá ni mo kí. Ọba Elédùmarè àtúbọ̀ wà pẹ̀lú gbogbo wa. Gbogbo làálàá wa lórí pé ká lè bọ́ lóko ẹrú kò ní já sásán lágbára Elédùmarè. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ẹ máa ń fìfẹ́ hàn sí wa ní gbogbo ìgbà tá a bá ń jáde síta, gbogbo yín pátápátá la kí o. Ẹ ṣeun o, Ọlọ́run á máa nífẹ̀ẹ́ ẹ̀yin náà o. Bẹ́ẹ̀ ṣe ń pọ́n wa lé, Ọlọ́run á máa pọ́n ẹ̀yin náà lé o. Àwa ní ṣe lásán o pẹ̀lú ògo Ọlọ́run. Nígbà tí ilẹ̀ Yorùbá bá wá dúró, àtèmi àtẹ̀yin àti gbogbo àwọn tí wọ́n ń ja ìjà òmìnira yìí, gbogbo wa pátápátá, wọn ò ní fẹ́nikẹ́ni wa, wọn ò ní fi ṣe àwátì nígbà tákòókò bá dé. Àwa tá a ṣe é la máa jèrè iṣẹ́ ọwọ́ wa lágbára Elédùmarè.
Àmín àṣẹ.
Ẹ ṣeun, mo dúpẹ́. Gbogbo àwa tá a bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa tá ò tí ì pín ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share, ẹ máa bá mi like. Bẹ́ẹ̀ bá tiẹ̀ like Lady Best, bẹ́ẹ̀ like Lady B, ẹ má rò ó pé Lady B ló wà lórí ètò. Ọ̀rọ̀ tí Lady B fẹ́ sọ, ọ̀rọ̀ tọ́lọ́run fẹ́ sọ tó fẹ́ gba ẹnu Lady B jáde, ẹ òun ni kẹ́ ẹ rò, kẹ́ fi bá wa share, kẹ́ fi bá wa pín, kó fi kan gbogbo àwọn tó yẹ kó kàn, gbogbo àwọn tó yẹ kí wọ́n gbọ́. Òun ni mo ṣe ń parọ́ pé tó ẹ máa bá wa pín. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń pín. Ọwọ́ tẹ́ ẹ fi ń pín yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí, ẹ ò ní fi gba ìpè ìbànújẹ́ lórí ọmọ, lórí ọkọ, lórí ẹbí, lórí ará pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ibi tí ẹ láradé, tẹ́ ẹ ta gbòdé, ẹ ò ní gbúròó ìbànújẹ́ lórí ẹnì kọ̀ọ̀kan láṣẹ Elédùmarè. Ká má gbára wa ní àkókò nítorí wípé kí ni, a ò rí ọjọ́ mọ́sọ́lókùn. Kí lohun tá a fẹ́ sọ lórí ètò tèmi lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà ni ẹnu ẹ̀ náà la ṣe wà torọ́ ní wọ́n ní téèyàn bá ń wá nǹkan tí nǹkan tí èèyàn ń wá yẹn tí kò bá tí tẹ̀yàn lọ́wọ́, ìdúró sí ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódó mì. Bẹ́ẹ̀ ni, ó nígbà tá a bá gba ilẹ̀ òmìnira yẹn, táwa náà ní orílẹ̀-èdè títí wa, ká tó ṣe kí ni, ká tó jókòó, ká tó sinmi bọ́. Lásìkò tá a wà yìí, kò sí sinmi o, ìdúró sí ìbẹ̀rẹ̀ ò sí ni fẹ́mi àti fẹ́yìn àti fún gbogbo wa. Ẹ ṣeun gbogbo ẹ̀yin bàbá mi, bàbá mi Babátúndé, ẹ káàbọ̀ sà. Ìdúró sí ìbẹ̀rẹ̀ òsí ni o fún gbogbo wa. Mo kí gbogbo wa, a kú iṣẹ́ takuntakun. Kí la wá fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nu? A fẹ́ sọ̀rọ̀ lórí ìtẹ̀síwájú ilẹ̀ ọmọ Yorùbá. Àti wá sọ̀rọ̀ lórí àwọn igi gangan tí wọn ò fẹ́ kó ṣeé ṣe, àwọn tí wọn ò fẹ́ kí ilẹ̀ òmìnira yìí kó dúró. À sọ̀rọ̀ lé wọn lórí gbogbo bí wọ́n ṣe ń ṣe ẹlẹ́yà lèmi kà sí pé wọ́n ṣe.
Ẹlẹ́yà lèmi rí pé wọ́n ń ṣe. Ìdí nìyẹn táwa náà ṣe ní láti máa ṣe kí ni tá a fi ní jẹ́ kó sú wa. Bó tilẹ̀ jẹ́ wípé àwa ò ní ìrẹsì, bó tilẹ̀ jẹ́ wípé a ò ní ìrẹsì, a ò lówó tá a fẹ́ máa pín fáwọn aráàlú, àmọ́ kí la ní? Ẹ jẹ́ ká máa fi ẹnu wa, ká máa fi ṣe kíni, ká máa fi kígbe, ká máa fi kéde, ká máa fi sọ̀rọ̀, ká máa fi pariwo, ká máa fi jẹ́ kó máa yé gbogbo àwọn èèyàn wa pé tó bí wọ́n ṣe ń lọ pín rice fún wọn, káwa náà máa jáde síta, ká máa sọ fún wa pé, ah, Yorùbá Nation la fẹ́ o, orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Ẹ jẹ́ ká máa ṣe kíni, nǹkan táwa bá ní, wọ́n ní gbogbo nǹkan téèyàn bá ní lèèyàn fi ń jà. Àwọn lówó lọ́wọ́, wọ́n ní ìrẹsì, wọ́n lépo, wọ́n ní gàárì, wọ́n ní iṣu, wọ́n ní gbogbo ẹ̀. Àmọ́ àwa ò ní. Ìtawà wa ní tọ́lọ́run fún wa lókun, Ọlọ́run fún wa lágbára, ó fún wa ní ìmọ̀, ó fún wa lọ́gbọ́n, ó fún wa ní òye. Àwa náà wá jáde síta, àwa máa lo gbogbo ẹ̀ láti máa sọ fún gbogbo ọmọ Yorùbá wípé tó nísà àti àkókò tá a dé yìí, etí yín mélòó? No election 2023 o. Ìrẹsì tó ń fún yín yẹn, wọ́n fẹ́ fi ba ojú ọ̀la yín jẹ́ ni. Ìrẹsì tó ń fún yín yẹn, wọ́n fẹ́ fi pa yín ni. Ìrẹsì tẹ́ bá jẹ lénìí, tẹ́ fi máa jẹ̀yẹ́, fi máa wà nínú ìdè fódìdí ọdún 4. Ẹ tún máa fi wà nínú ìdè fódìdí ọdún 8. Ṣé kò wá ní ìdáká wá túra wa sílẹ̀? Àwọn ọ̀rọ̀ òye yẹn la máa máa jáde síta láti máa ṣí àwọn èèyàn wa létí. Kí n tó tẹ̀síwájú, kí n tó gbàgbé, ẹ má jẹ́ ká gbàgbé wípé mega rally ń bọ̀ lọ́nà. Ó ń milẹ̀ tìtìtìtìtìtì. Mega rally ń bọ̀ lọ́nà, June 12 àti October 1st, ó ń bọ̀ lọ́nà ní gbogbo orílẹ̀-èdè. Ẹ̀yin ọ ní bàbá ta ló sọ pé kò yẹ wá? Ẹ̀yin náà rọ̀ October 1st tá a ṣe lọ́dún tó lọ yẹn, ẹ rí wípé ìgbà tá a ṣe ó yẹ wá, ilẹ̀ mìtìtì, wọ́n mọ̀ wípé àwọn ọmọ Yorùbá dé. Irú ẹ̀ la tún máa ṣe lọ́dún yìí lágbára Ọlọ́run. Kọ́lọ̀ má yẹ kí kòrò dí wa lọ́wọ́.
Àmín.
Torí ẹ̀ la ṣe fi sí June, October gangan ló yẹ ká ṣe bọ̀, torí ẹ̀ la ṣe fi sí June, torí June yẹn a ti máa wà nígbà summer, so wọ́n ti ẹ̀ sì lè release àwọn èèyàn dé everywhere, àtún free ju bí a ṣe wà nísìnyí lọ. So ẹ jẹ́ kí gbogbo wa take note ní gbogbo orílẹ̀-èdè tá a bá wà. Ẹ jẹ́ ká máa pera wa ní míní méjì, ní kọ̀ọ̀kan èjèèjì, ká máa pera wa pé tó, ǹjẹ́ o ti gbọ́ wípé kí ni June 12 ni o, a tún ti fẹ́ ṣe kí ni, a ti fẹ́ jáde fún ìkéde o. And kí ó tún wá di pé bóyá June 12 yẹn dé, ẹ rí wípé a ṣì ní àkókò. April àwà èní ní 21, tí mi ò bá ṣe mistake, àbí ẹwà?
In 21.
Tí mi ò bá ṣe mistake, today is
21 lè ní, 21 lè ní, yes.
Yeah. So ẹ rí wípé a ṣe Ọlọ́run sì fún wa lórí ọ̀fẹ́, oṣù tó ń bọ̀ wà ń bẹ̀ kó tó di June tá à ń sọ̀rọ̀ nípa èyí. Mo fẹ́ kí gbogbo wa ká múra, mo fẹ́ kí gbogbo wa ká sa gbogbo ipá wa, gbogbo ọ̀nà tá a bá mọ̀ wípé a lè gbà láti ṣe kíni, láti lè jẹ́ kí rally yẹn kó jẹ́, in fact, káwọn èèyàn rí ní gbogbo ìpínlẹ̀ tá a bá ti jẹ́, ní gbogbo orílẹ̀-èdè tá a bá ti jáde, kó rò pé, ah, àwọn èèyàn tún jáde, àwọn èèyàn tún yàyà. Àwọn tó jẹ́ wípé wọn ò tí ì darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká lọ bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ ká convince wọn, ẹ jẹ́ la àwọn tí ọ̀rọ̀ òye yẹn tí ò tí ì yé, ẹ jẹ́ ká là á yé wọn, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé à, Yorùbá Nation ló lè ṣe, Yorùbá Nation ló lè mú wa kúrò lóko ẹrú. Ẹ jẹ́ ká máa fi òye ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká máa fi yé wọn. Ẹ má jẹ́ ká ṣègbé, torí Bíbélì ní àwọn èèyàn mi ṣègbé nítorí wípé wọn kò ní ìmọ̀. A ò dẹ̀ lè blame wọn. Irú àwa tọ́lọ́run ti wá fi òye yẹn yé, tí Ọlọ́run ti fún wa ní ìmọ̀ yẹn, ẹ jẹ́ ká wá máa pè wọ́n sákìyèsí yẹn, ẹ jẹ́ ká máa sọ fún wọn, ká máa jẹ́ kó máa yé wọn wípé tó, ah, Yorùbá Nation ló lè ṣe o. Ẹ má jẹ́ àṣègbé o. Ẹ̀yin náà ẹ gba ìmọ̀ kún ìmọ̀, ẹ wà àwọn ohun tí a máa máa jẹ ní àǹfààní nígbà tí a bá dé, tígbà tí a bá gba orílẹ̀-èdè Yorùbá. Ẹ wà àwọn ohun tí a máa máa kó jẹ. Ẹ mọ àwọn ipa tí a máa máa ṣe kíni, tí a máa máa rí tá a bá gborílẹ̀-èdè Yorùbá gẹ́gẹ́ bí aráàlú, nǹkan tó lẹ́tọ̀ọ́ sí rè, gẹ́gẹ́ bí ọmọ ìlú, ohun tó lẹ́tọ̀ọ́ sí rè. Ẹ má máa jẹ́ ká máa wò ó wípé à ẹ bá ti ní kò ṣe gbogbo wa náà. Lótìtọ́ ni gbogbo ọmọ Yorùbá kọ́ ló máa fọwọ́ sí pé kí Yorùbá dá dúró, àmọ́ ẹ jẹ́ ká wá sa gbogbo ipá títí wa, ká rí wípé at least ká ní bíi 80 or 70%. Tá a bá ní 80 or 70%, ẹ rí wípé ó máa rọrùn fún wa. Ẹ má lóòótọ́ gbogbo wọn ò lè support, but ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká tiraka, ẹ jẹ́ ká ṣe bá a ṣe lè ṣe, gbogbo ọ̀nà tá a bá mọ̀ pé a lè gbé gbà, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká try, ká gbìyànjú. Ẹ̀yin náà rí wípé pẹ̀lú gbogbo ipá, Gbogbo agbára tá a ṣáà ń fi sí pé à ní jẹ́ kó sún wa, à ní jẹ́ kó ẹ rí pé ibi tá a wà lọ́dún tó lọ, ibẹ̀ kọ́ la wà ní ọdún yìí. Ó yẹ ká celebrate ètò oṣù yìí ló pé ọdún kan tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ agitator yìí tí gbogbo wa ń ṣe.
Bí a ṣe máa ṣe.
Oṣù yìí ni tó yẹ ká ṣe celebration, torí pé Ọlọ́run gbà fún wa, ọ̀làdùn ṣe bí ohun tó Ọlọ́run ọba lọ́wọ́ sí. Nítorí wípé kí ni, nígbà tá a bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ ìmí ìgbà tiẹ̀ máa rò wípé ṣó máa ṣeé ṣe ni, ṣé kò ní ṣeé ṣe ni. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo ibi tá a délé ní, ẹ tún wá ṣe tí wá rí ibi tọ́lọ́run ọba tó mú wa lọ. Tani tó bá ṣì wà ní àkókò tá a wà yìí tó sì ń sọ pé à ṣó máa ṣe é ṣe ṣá, irú ẹni bẹ́ẹ̀ sòbí àròdó nítọ̀hún toró ti ṣe kí ni, ó ti ṣe é ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ká má máa fi ẹnu wa, ká má máa fi sọ òdì ọ̀rọ̀. Ká má máa fi sọ òdì ọ̀rọ̀, nítorí wípé kí ni, nǹkan tá a bá sọ, òun lọ́lọ́run máa bá wa fi àṣẹ sí. Nítorí náà, ọ̀rọ̀ òmìnira yìí, ó ti ṣeé ṣe fún wa.
Ó ti ṣeé ṣe.
Ẹ̀yin èèyàn mi nílé, Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi nílé, ká wá padà sórí ètò tèmi.
Ọ̀rọ̀ ńlá.
Ẹ má bínú wípé mo yà bàrà. Ẹ mo ní láti ṣàlàyé fún wa lórí June 12 yẹn tó rà níṣẹ́ láti ṣe lé lórí. Tí gbogbo wa bá tún jáde, tá a bá jáde, wọ́n á rí wípé kò kí ń ṣe ṣeré ṣeré. Ẹ gbogbo bí tá a bá ń wà lórí social media ni, ẹ̀yin náà ẹ máa post ẹ lórí gbogbo network, orí kíní yín tẹ́ bá wà, orí social media tẹ́ bá wà, Instagram ni o, Twitter ni o, YouTube ni o, Facebook ni o, Yoru app ni o, everywhere. Ẹ jẹ́ kí wọ́n máa mọ̀, ẹ máa type ẹ̀, June 12 ń bọ̀.
June 12 ń bọ̀, bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti gbáradì? Ǹjẹ́ ẹ ti ṣe tán? Ẹ jẹ́ kí gbogbo wa ká tú jáde, ká tú yàyà, kí wọ́n rí i pé ah, àwọn ọmọ Yorùbá yìí, wọ́n ṣe ló ní ṣeréṣeré o, tí wọ́n yìí tú lágbára o, ó tún le o. Ọlọ́run á dẹ̀ gbà fún wa lágbára Ọlọ́run, ti ṣe àṣetì pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ káàbọ̀. Ẹ máa bá wa share, kẹ́ máa bá wa pín. Kí la fẹ́ sọ lórí ètò tèmi? A fẹ́ sọ̀rọ̀ lórí ìtẹ̀síwájú ọmọ Yorùbá àti bàbá wa Àtíkù àti bàbá wa Tinubu Jagaban. A máa wò ó wípé kí ló dé tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, wọn ò ní ìgbàgbọ́ nínú Yorùbá Nation. Ní ìtawà dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́, tá a dẹ̀ máa jẹ́ kí wọ́n ní ìgbàgbọ́ nínú ẹ̀ pé tó Yorùbá nìkan, Yorùbá Nation, òun ló lè ṣe. Ìdí ẹ rí pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní nǹkan tí oníkálukú bá ní, òun ló fi máa ṣe kí ni, ló fi máa jìjàǹgbara yìí. Mo sọ, mo láwa ò lówó, àmọ́ lẹ́jẹ̀ lọ́rùn. A ò lówó, àmọ́ Ọlọ́run fún wa ní ẹnu. Ṣe rí ẹnu wa yìí? À wọ́n níbi tí ẹnu dé, ẹsẹ̀ ò lè débẹ̀ o. Ṣe rí ẹnu wa yìí? Àwa máa wá lò ó láti fi bá àwọn èèyàn wa sọ̀rọ̀, láti fi fún wọn ní orientation, láti lè jẹ́ kí wọ́n mọ̀ wípé ọgbọ́n àwọn rice owó tí wọ́n ń gbé wá fún yín yìí, wọ́n fẹ́ fi ba ayé yín jẹ́ ni.
Pátápátá.
Wọ́n fẹ́ fi bọjọ́ ọ̀la yín jẹ́ ni. Ẹ́ a máa ṣó fídíò kan tẹ́ ẹ máa rí níbẹ̀. Ó gba àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ń pín rice nísìn, ṣé wọn ò mọ̀ wípé yà ń jẹ àwọn èèyàn nílé? Ẹ́ ọ̀rọ̀ wọn wá dàbí pé torí pé wọ́n ń wá nǹkan, wọ́n wá fẹ́ máa fi rice tàn wọ́n jẹ pé tó ẹ yá, ẹ gba rice, tá a bá ti wọlé, a máa ṣọ̀nà fún nǹkan tí wọ́n ti ń sọ. Ìgò better, ìgò better, ìgò better tí wọ́n ti ń sọ látọdún wo sọ́dún wo, ẹnu ẹ̀ náà ni wọ́n tún ṣì wà. Ẹ gbọ́, ta ló da nínú Àtìkú àti Ọbásanjọ́ ẹ àti Mọlọ́básanjọ́ àti Tinubu? Ikọ̀ ògbé kan irú òròǹborùn. Àtìkù ń jà fún 2023, Jagaban ń jà fún 2023. Èwo lèwo náà àwọn méjèèjì? Ẹ sọ fún mi, èwo lèwo náà àwọn méjèèjì? Ẹ ikọ̀ ògbé kan lẹ̀. Àbẹ́ẹ̀rí nǹkan àwa wí tán, ọwọ́ lọ ń kó rice, wọ́n lọ ń pépo, wọ́n lọ ń há owó fáwọn èèyàn wa láti tún fi ra iye wọn, láti tún fi pa kádàrá wọn dà, torí rice yẹn gan, kí la tiẹ̀ mọ̀ tí wọ́n fi síbẹ̀? Ó níjọ́ pé program tí mo ṣe, ó dàbí last week ni, tí mo sọ̀rọ̀ pé tó bá fún yín rice, ẹ̀tọ́ yín ni ẹ gbà. Ní bàbá mi yẹn bá sọ fún mi pé tó bá fún wọn ní rice, ó lè ba ayé wọn jẹ́, rice yẹn lè jẹ́ kí wọ́n má mọ ohun tí wọ́n ń ṣe mọ́. Mo nílò tọ́ ni, kò sí rọ́ńbẹ̀. Ìwọ tó bá ti mọ̀ wípé o kì í ò ní nǹkan tó gbójúlé, o ò sin lọ́run, o ò bòòṣà, O ò ṣe kankan ló ń jẹ̀rẹsì. À ṣọ́ra o. Wọ́n ní pánsá òfúra pánsá já, ajá fúnra ajá jì bó nílé ò bá fúro lè ní òkú.
Bẹ́ẹ̀ni o.
Sórí ìrẹsì tí wọ́n á yẹn, ìwọ tó bá ti mọ̀ wípé o ò lóògùn arìnyà, má já yán o, má já yán. Bẹ́ẹ̀ ni, owó wa ni, àwa la ní bọ́ bá fún yín, ẹ gbà á. Àmọ́ wọ́n tó o bá ti lóògùn arìnyà, má já yán, kó rọra yọ̀ǹda ìrẹsì wọn fún wọn ni. Ewa, ẹ bá mi gbé fídíò yẹn sí, cause àfi bẹ́ẹ̀ ní time káwọn èèyàn ká lè fáwọn èèyàn láǹfààní láti pè wọlé.
No, Ẹ máa wo fídíò náà ṣe ìṣẹ́gbọ́. Ẹ hold on náà, òun rèé.
Bàbá yìí níta làwọn bàbá yín. Bàbá wa náà ní kí láti ibo là á tì wọ́n sí? Ẹjá pé wọ́n bàbá wa, wọ́n ní ẹjá pé wèrè lọ́kọ ìyàwó kó jẹ́ arọ́ náà. Ẹ ṣeun jàre, bàbá mi Adéjàre.
I really appreciate what
Ok, kí bàbá wa lọ́wọ́ bọ́sì tó bá wa gbé fídíò sí, ẹ jẹ́ kí a máa bá ọ̀rọ̀ wa bọ̀.
Alhaji
Ẹ jẹ́ bá ṣe
A ti ń play lọ.
Abubakar Atiku has been done, especially for the IDP people. And may the Lord Almighty God bless him.
So ẹ ti rí ṣe ẹ ti rí o. Àtíkù nìyẹn o.
Ṣé ẹ ti rí báyìí?
Ẹ àti tán.
Ẹ ti rí bó ṣe ń pín ìrẹsì?
Wọ́n ti ń dúpẹ́.
Ẹ rí bó ṣe ń pín ìrẹsì? Ẹ rí bí wọ́n ṣe ń pín gbogbo ẹ̀? Ẹ sọ fún mi, gbogbo àwọn bàbá tí wọ́n ń jáde síta tí wọ́n ń pín ìrẹsì ń sìn, ṣé wọn ò rí pé ìyà ń jẹ wọ́n? Ǹjẹ́ wọn ò rí wípé ìyà ń jẹ àwọn èèyàn gbà yẹn? Àmọ́ gbà tó wá di pé wọ́n ń jàdú ìbò, wọ́n ń jàdú ipò nísìn, wọ́n lè jáde síta, wọ́n lè jáde síta láti máa pín ìrẹsì fáwọn èèyàn. Ṣé dẹ̀ ríbi tí wọ́n ti ń pín ìrẹsì yẹn? Kò kí ń ṣe ọ̀dọ̀ wa níbí o. Kí irú ẹ̀ má bàa wá ṣẹlẹ̀ sáwọn èèyàn tiwa, òun làwa ṣe máa máa ṣe kí ni láṣẹ wa máa jáde síta láti máa fún wọn ní orientation, láti máa jẹ́ kó yé wọn wípé ṣé ẹ rí o, bí wọ́n ṣe lọ ń ṣe ní ọ̀hún yẹn, àá máa jẹ́ kó máa yé àwọn èèyàn wa wípé tó kó tó di pé wọ́n máa wá fi ìrẹsì báyé wọn jẹ́ lọ́dọ̀ wa ń bí again. A ní láti ṣe kí ni? A ní láti jà fúnra wa. A ní láti jáde síta ká jẹ́ káwọn èèyàn wa mọ̀ wípé tó ìrẹsì tẹ́ ẹ fẹ́ gbà yìí, ìwọ tó bá ti lóògùn àríyá, o ò gbúdọ̀ jáyán.
Bẹ́ẹ̀ni o.
O ò gbúdọ̀ jáyán, torí ìrẹsì yẹn bó o bá ti jẹ́ tó, ìwọ tó bá lóògùn tó máa fi pa ọmọ rẹ̀ níyè ní gbogbo ohun tó bá ní o ṣe ló máa ṣe.
Bẹ́ẹ̀ni o.
Ariwo táwa máa máa pa nìyẹn. Àwa ò lówó, àní ìrẹsì tá a fẹ́ pín fún wọn, àmọ́ a ní ọ̀rọ̀ tá a máa bá wọn sọ. Àmọ́ bá a ṣe máa ṣe tá a máa bá wọn sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ máa gbọ́, tá a máa jẹ́ kó yé wọn wípé ìwọ tó rí tó bá ti gba ìrẹsì yìí, tó bá ti gbà lọ́wọ́ wọn, ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ ló ń bàjẹ́ yẹn o. Wọ́n ti ra iye ẹ nìyẹn o. Tó o bá ti gbà ìrẹsì yìí tó o ti jẹ́, o ò lè ní láárí mọ́ o. Àwọn orientation tá a máa máa sọ fáwọn èèyàn wa nìyẹn. Àwọn ohun tá a máa máa jẹ́ kí wọ́n máa mọ̀ nìyẹn. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ ṣì ń rò pé à ṣé Yorùbá lè dá dúró ṣá? Àmì ìmọ̀ bóyá mo send fídíò yẹn sí AY, cause mo ti ní mo máa show anytime tí mo bá fẹ́ ṣe program, mo ní mo máa show fídíò yẹn fáwọn èèyàn wa kí wọ́n rí. Ara àwọn èèyàn wa tó lọ sọ́jà tí ìyá yẹn ń ṣe à, ẹ jẹ́ àrò dáadáa, ẹ jẹ́ àrò dáadáa ká tó ṣe kinní yìí. Mi ìmọ̀ bóyá mo send fídíò yẹn sí
Ok, ẹ jẹ́ kí n wo ná, n check.
Ẹ jẹ́ àrò dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ náà ló dẹ̀ máa máa sọ bẹ́ẹ̀ nítorí pé wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ wípé gbogbo àwọn nǹkan tí Nàìjíríà fi ń ṣọrọ̀, ilẹ̀ Yorùbá ló wà.
Ọ̀dọ̀ wa ló ti gbé wá.
Ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń kó, tí wọn ò dẹ̀ mọ̀. Òye yẹn ò yé wọn débẹ̀, òye yẹn ò yé wọn débẹ̀. Wọ́n believe pé àwọn ará North, àwọn ni. Kò yé wọn débẹ̀. Àwa la máa láyé wọn, la máa jẹ́ kó yé wọn. Àwa la máa jẹ́ kó rí wípé tó ohun tó ń ṣẹlẹ̀ rèé o, bó ṣe rí bó ṣe rí rèé o, nítorí pọ̀pọ̀lọpọ̀ ti wà nínú ìgbèkùn. Wọ́n ti ra iye ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ kò mọ ohun tó ń ṣe mọ́. Ẹ rí wípé àwọn kinní burúkú yìí gan, ẹ rí wípé àwọn míì, ó dàbí ìgbà tèmi àtàwọn bàbá mi kan sọ̀rọ̀ lọ́sàn-án yìí. Bàbá yẹn dẹ̀ utter statement kan, orí mi dẹ̀ fò lọ. Mo ní wow, mo ní point tó dá gan ni point tẹ fàyọ yìí o. Mo ní ó sink sínú brain mi ni. Ìgbà tí bàbá yẹn sọ̀rọ̀, wọ́n ní òkè à ń sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n fẹ́ ṣe 2023 tí wọ́n mọ̀ kankan. Àwa sọ̀rọ̀ pé ṣé Yorùbá lè dá dúró? Ọmọ yẹn.
Ní ṣé mo mọ ìdí pé ṣé mo mọ ìdí tí thug fi pọ̀ nísìn ní Nàìjíríà? Mo ní bàbá mi, ẹ ṣáà wò ó. Ó ní ṣé mi ò mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà ní Nàìjíríà tí wọ́n jẹ́ ọ̀dọ́, wọ́n ti believe wípé àwọn ò lè kàwé mọ́, nítorí pé tí wọ́n bá kàwé, kò síṣẹ́ tí wọ́n fẹ́ fi ṣe. Ó lọ́pọ̀lọpọ̀ wá believe wípé à káwọn kúkú má kàwé, kọ́ lọ máa ṣe tout, kọ́ lọ máa ṣọmọ ọ̀tá. Tó bá ti ń ṣọmọ ọ̀tá, táwọn yẹn bá ti ń gbówó fún wọn, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní rówó nìyẹn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rówó ná. Ó ní tá a bá wá ń bá Nàìjíríà tá à ń bá a lọ báyìí, ó ní ṣé mi ò mọ̀ wípé kò ní sẹ́ni tó máa kàwé mọ́ nílùú yẹn, gbogbo wọn máa di thug nítorí wọ́n ti believe wípé ìwọ tó bá jẹ́ wípé o kàwé, o ò lè ríṣẹ́, torí ìwọ tó kàwé yẹn tó ti di thug yẹn, wàá máa rówó, àwọn olóṣèlú yẹn á máa lù ẹ́ láti máa fi ṣiṣẹ́ kíṣẹ́. Ó ní Nàìjíríà máa wá di kíni, á wá dìlú àwọn thug. Ah, mo ní bàbá mi, ọ̀rọ̀ lẹ́sọ yìí o. Ó ní ah, ó ní àmọ́ kò yé àwọn èèyàn ipe torí tá a bá ṣì ń ba lọ báyìí, gbogbo àwọn ọ̀dọ́ yẹn, táwọn ìyá wọn àti bàbá wọn bá tiẹ̀ ń tiraka wípé ah, ẹ wá lọ kàwé, ẹ wá lọ kàwé, ó ní wọn máa ní ẹ wo ìyá, ẹ wo bàbá, ìwé wo gan là ń kà? Ìwé tá a máa kà tán tá ní ríṣẹ́, ìwé tá a máa kà tán tá ní ríṣẹ́. Á ní kàkà kí wọ́n lọ kàwé, tí wọ́n bá ti rá àwọn olóṣèlú tó máa máa fún wọn ní 100,000, 20,000, 30,000, 10,000, wípé wọn ò ní fẹ́ kàwé mọ́ torí wọ́n ti ń rówó, wọ́n ti ń náwó. By the time tó bá máa fi wá di twenty, tó bá máa fi wá di 2015, 2020, tó bá fi máa di 2023, 2020, 2025, á ti wá di wípé ìlú Nàìjíríà ti ṣe kíni, ó ti dìlú thug. Mo ní bàbá mi, kò tiẹ̀ ní dé level yẹn, àwa máa gbára wa sílẹ̀ kó tó di 2023 pẹ̀lú ògo Ọlọ́run. Mo ní ṣe rí level tẹ́ ń gbé lọ yẹn, kò ní débẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Kò ní débẹ̀ lágbára Ọlọ́run. Tó rọ̀rọ̀ tẹ́ sọ yìí, ah, ọ̀rọ̀ tó ń bani nínú jẹ́ gbà ni. Ó ní ah, ó ní kí wọ́n tó lè sọ̀rọ̀, ṣé mo mọ̀ nǹkan táwọn èèyàn go through ni? Ó ní àwọn graduate tó lọ ń gun ọ̀kadà, tí wọ́n ń gun ọ̀kadà, tó jẹ́ wípé owó onírú, owó oníyọ̀ níyà wọ́n fi tọ́ wọn lọ sí iléèwé. At the end of the day, wọn ò ríṣẹ́, ọwọ́ lọ ń gun ọ̀kadà. Ẹni tí ò ka, tí ò tiẹ̀ gba bírígìjì kọjá, àbí báwo ló ṣe máa ń pè é, tó wá sọ̀rọ̀ ẹ̀ dolówó, tó dolówó, tó dọlọ́lá, tó ń bá wọn olóṣèlú ṣiṣẹ́, tó ń bá wọn ọ̀bàyéjẹ́ ṣiṣẹ́, tí wọ́n dẹ̀ ń fún ní gbẹ̀mú, tó ń fún lówó gidi. Ẹ sọ fún mi, irú ènìyàn bẹ́ẹ̀ yẹn, ṣó máa encourage ẹlòmíì láti pé kó tẹ̀síwájú lọ́nà ẹ̀kọ́ rẹ̀? Ṣó máa encourage àwọn ọmọ mi láti pé kí wọ́n tẹ̀síwájú? Á ní kí ló ń ṣe, ìwé wo ló ń kà? Ọ̀rẹ́ mi tí mi ò kàwé, wo bí mo ṣe ń make owó ẹ́, wo bí mo ṣe ń make owó. Àwọn ìjọba Nàìjíríà ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ rí ara wọn nírí ẹni tí ò lè kàwé, pé bó tiẹ̀ kàwé, wàá ní láárí.
Bẹ́ẹ̀ni o.
O ò ní láti kàwé. Gbogbo àwọn tí wọ́n kàwé, iṣẹ́ wo ni wọ́n fi ṣe? Ṣé wọ́n ríṣẹ́ ṣe ni? Wọn ò ríṣẹ́ ṣe. Àmọ́ àwa la máa máa ṣe kíni, àwa la máa máa yí ọkàn wọn yẹn, àwa la máa máa yí padà, la máa máa jẹ́ kí wọ́n máa mọ̀ wípé tó irọ́, ohun tá a fẹ́, ohun tá a fẹ́ rè, nǹkan tó máa ṣẹlẹ̀ rèé, bó ṣe yẹ kó rí rèé. Torí tá ò bá ṣe, kò sẹ́ni tó máa ṣe fún wa. Àwa la dẹ̀ máa gbára wa sílẹ̀. Tá a bá ṣe, kò sẹ́ni tó máa ṣe fún wa, kò sẹ́ni tó máa ṣe fún wa. Mo rọ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, ẹ̀yin tẹ́ ẹ bá wà nílé tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ ẹ bá wà lókè òkun, gbogbo ipá àti agbára tó ní kálukú wa bá ní lórí ọ̀rọ̀ pé kí Yorùbá lè dá dúró yìí, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká sà bó ṣe yẹ ká sà, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè bá tètè tẹ̀ wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n ní ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ. Tígi ò bá nísinmi, báwo lẹyẹ ṣe fẹ́ dúró sórí igi tígi ò bá gbèrò? Kò sí bẹ́yẹ ṣe máa dúró lórí ẹ. Òun ló ṣe ní ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ. Tó bá dáa fúnlẹ̀ Yorùbá lénìí, ó ti dáa fún gbogbo wa ni. Ẹ̀yin ò rí wípé gbogbo wa pátápátá lójú máa ń tì lókè òkun tá a wà níbí? O ò ní lè sọ̀rọ̀, o ò ní lè proud of your country, o ò ní lè proud láti ibi tó o ti wá pé you are from Nigeria. O ò lè proud nítorí wípé tí wọ́n bá gbọ́ orúkọ yẹn, wá ní Nàìjíríà, Nàìjíríà. Tá a bá gbọ́ orílẹ̀-èdè wa ń sìn, inú wa máa máa dùn, à á máa yan fanda, à á lè máa sọ pé ah, I'm from Yoruba Kingdom. I'm from Yoruba ma ẹ bẹ rí Fẹlá.
Bẹ́ẹ̀ni.
Ẹ bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu la máa fi sọ. Gbogbo ẹnu la máa fi sọ pé, ah, ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá ni mo ti jáde wá. Ilẹ̀ Yorùbá ni wọ́n gbé bí mi. Mo jẹ́ kan lára àwọn ọmọlúàbí. Inú wa máa máa dùn, á máa sọ, inú wa máa máa dùn, á máa yangàn, á máa sọ pẹ̀lú proud. A máa sọ pẹ̀lú ìgbéraga.
Ìgbéraga.
Nítorí wípé kí ni?
Bẹ́ẹ̀ni o.
Of course, a máa sọ pẹ̀lú ìgbéraga, inú wa máa máa dùn pé, ah, ah, ẹ wò ìlú mi, ìlú mi, ìlú mi, ìlú Odùduwà, bóyá jẹ́ ìlú Yorùbá lẹ́dẹ̀ máa pè. Ó dára, ó rẹwà, ìlú tó tóbi.
Bẹ́ẹ̀ni.
Kò síbikíbi tí mo lè lọ lórílẹ̀ ayé tí mo lè gbàgbé ìlú Yorùbá. Bẹ́ẹ̀ ni, ìbá ṣe ìlú mi, ta ló lè proud láti kọ orin yẹn ń sìn pé ìlú mi, ìlú mi, ìlú Nàìjíríà? Can you proud of it?
Kò sí o.
Ó dára, ó rẹwà, ìlú tó tóbi.
Kò sí o.
Ṣé ẹ lè proud ni? Ṣé ẹ lè kọ?
Kò sí.
Mélòó nínú wa ló lè jáde síta láti pé òun fẹ́ kọ orin yẹn? Kò sí ibikíbi tí mo lè lọ lórílẹ̀ ayé tó ò ní gbàgbé Nàìjíríà, fuck Nàìjíríà.
Bẹ́ẹ̀ni o.
Bí wọ́n ṣe bú wa ń bí jọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ̀ lè proud, ẹ̀ lè sọ kẹ́ máa kọrin pé ìlú yín, ìlú Nàìjíríà, níbo? Níbo? But tó o bá gba Yorùbá land, bá tiẹ̀ ṣe tí ìgbà ilẹ̀ Yorùbá kan, tí mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run máa gbà fún wa láìpẹ́ láì jìnnà.
Àṣẹ Èdùmàrè.
I'm proud to be a Yoruba woman. I'm proud. Inú mi ń dùn pé, ah, mo jẹ́ ọmọ Yorùbá, mo jẹ́ kan lára àwọn ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Kò síbi tí mi ò ní ti lè kọ pé, ah, ìlú mi, ìlú mi, ìlú Yorùbá, ó dára, ó rẹwà, ìlú tó tóbi. Kò síbikíbi tí mo lè lọ lórílẹ̀ ayé tí mo lè gbàgbé ilẹ̀ Odùduwà. Tẹ́ ẹ bá ń kọ orin yẹn, pé orí yín máa máa wú, inú tí yín gan máa máa dùn pé, ah, ìlú mi leléyìí. Ta ló lè proud of Nigeria? So kí ló wá dé ta ṣì wá sí ìjà fún wọn Nàìjíríà? Kí ló dé?
Oko ẹrú ni wọ́n Nàìjíríà, má jà tán ra wa, oko ẹrú ni.
Yes, so I come proud of Nigeria ní UK. Ah, ẹ̀yin tí UK tí ẹ ṣì dá. Nígbà tẹ́yin tí UK bá lẹ́yìn ò lè proud Nigeria, ìyá mi. Bàbá mi Taofik Agboola, nígbà tẹ́yin tí UK bá lẹ́yìn ò ní proud, kí ni káwa tá wà níta ló wá ṣe? Mo sọ, mo ní ẹ jẹ́ kí wọ́n fi wá sílẹ̀ ní lockdown. Màá máa gbé yín lọ, ẹ máa wò ó lórí ODTVR. Màá máa gbé yín wo àwọn ibì kan kẹ́ ẹ wá lọ rí wo àwọn ọmọ Nàìjíríà níbi tí ìyà ti ń jẹ wọ́n, níbi tí wọ́n wà ni wọ́n ti ń tọ̀ ni wọ́n ti kí lẹ̀ ń sọ yìí. Bàbá mi, ẹ̀yin tẹ̀ wá UK, ẹ máa ṣọpẹ́ tiyín o, ẹ máa ṣọpẹ́ tiyín. Ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà, ìyà ń jẹ wọ́n. Àwọn ò wá fẹ́ kíyà yẹn wá máa bá wa Yorùbá kó máa jẹ wá lọ mọ́ làwa ṣe ní agbúdọ̀ gbára wa lóko ẹrú. Lẹ́yìn ìtajọ dé dúró yìí, Yorùbá Nation ni o.
Ah, Yorùbá Nation ti dúró ni.
Wọ́n ní gbogbo ohun tó bá gbà, bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó bá gbà òun lájọ máa fún lórí Yorùbá Nation yìí. I'm proud of. Ah, ẹ ṣeun bàbá mi Túndé, bàbá Túndé, ẹ ṣeun sà. Ẹ inú wa mo máa dùn. Gbogbo ohun tó bá gbà lájọ máa fún lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ẹni wípé tá a bá gba ilẹ̀ Yorùbá tán, oh God, tá a bá gba ilẹ̀ Yorùbá tán, oh my God, gbogbo àmọ́ máa wò ó pé, ah, kálá ti mọ̀ ní àbámà ti ja ìjà òmìnira yìí ti pẹ́. Kálá ti mọ̀ ní a ti máa ja ìjà yìí tipẹ́tipẹ́. Àmọ́ ó ní gbogbo ìgbà ló wà, gbogbo ìgbà ló ní àkókò tirẹ̀ nínú ìwé Ecclesiastes. Ó ní gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò. Òun ni àsìkò tá a wà yìí, àsìkò tí Elédùmarè sọ wípé àwọn ọmọ Yorùbá máa kúrò lóko ẹrú, àsìkò tó Ọlọ́run sọ wípé àwọn ọmọ Yorùbá a máa kúrò nínú ìyà.
Òun rèé.
Àsìkò yẹn la wà yìí o. Bẹ́ẹ̀ ni, àsìkò yẹn la wà yìí. Ọlọ́run Elédùmarè ó dẹ̀ máa ṣe kíni? Ọlọ́run Elédùmarè máa gbà á fún wa. Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run ló gbé wa dìde. Olúwa ló yá dìde. Àwọn kan lọ́lọ́run máa lò tó máa tú yàn sílẹ̀. Ẹ ráwọn ọmọ Ísírẹ́lì, ṣé gbogbo wọn ni wọ́n dìde lọ́jọ́ wọn nìní? Kò ń ṣe gbogbo wọn, àmọ́ Ọlọ́run yọ àwọn kan. Ó ní ọ̀pọ̀ la pè, ó ní díẹ̀ la yàn. Àmọ́ nínú díẹ̀ yẹn, òun lọ́lọ́run ti yan àwa kọ̀ọ̀kan tí Ọlọ́run gbé jáde, àtẹ̀yìn kọ̀ọ̀kan tẹ̀ ń ṣe, tẹ̀ ń pè ẹ̀, tẹ̀ ń like, tẹ̀ ń share ẹ̀, tẹ̀ ń pín kiri, tẹ̀ ń sọ, ẹ̀yin tẹ̀ tí ẹ̀ lè jáde síta. Kò ń ṣe gbogbo wa la máa gbójú síta, la máa lè máa jáde síta.
Àwọn kan wà tó jẹ́ wípé iṣẹ́ abẹ́lẹ̀ táwọn tún ń ṣe ó ju tàwa tá à ń gbójú síta lọ. Oníkálukú wa la ní ipa tí a máa kó lórí ìrìn àjò tá a wà yìí. Ẹ má jẹ́ ká rẹ̀wẹ̀sì, ẹ má jẹ́ ká bẹ̀rù. Ó ti ṣeé ṣe, ó ti ṣeé ṣe. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa ṣí ẹ̀bẹ̀ ṣe ń wọlé. Ó ti ṣeé ṣe. Ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká fòyà. Ìgbàgbọ́ yẹn ni ibi táwa bá lọ yẹn, òun ni kẹ́ jẹ́ ká tẹjú mọ́ pé tó Yorùbá Nation yẹn, òun ni target wa. Ẹ mọ̀ pé àwọn ilé iṣẹ́ kan wà tó jẹ́ wípé tó o bá wọ ilé iṣẹ́ yẹn, tó bá ní wọ́n á sọ fún ẹ pé òkè o, kí wọ́n tó fi ẹ́ sí ipò báyìí àbí kán tó fi ẹ́ síbì kankan, target tó need láti ṣe kíni, tó need láti meet rèé. Ìwọ ló máa sáré bó ṣe máa ṣe kíni, bó ṣe máa meet target yẹn. Ṣe ẹ ráwa tá a sọ pé a fẹ́ lọ sí ilẹ̀ Yorùbá yìí, ẹ àwa máa ṣe kíni, àwa máa sáré pé ah, a gbúdọ̀ dé ilẹ̀ Yorùbá yìí ni Yorùbá Nation yẹn, a gbúdọ̀ gbà á. Mission wa yẹn, a gbúdọ̀ accomplish ẹ̀ by the grace of God very soon, tí ò tiẹ̀ pẹ́ mọ́, tí ò tiẹ̀ pẹ́ mọ́. So ẹ má jẹ́ ká wariwo ọjà. Ibi tá à ń lọ yẹn gangan ni kẹ́ ẹ jẹ́ ká gbájúmọ́. Ẹ̀yin náà wọ àwọn bàbá yẹn, ewé tí bá mi gbé fídíò kejì yẹn sí bí Tinubu ṣe ń pín rice ní Àtíkù, ìyẹn náà pín rice
Ó ń bọ̀, ó ń rèé.
Nítorí pé kí ni, ó ti mọ̀ wípé oúnjẹ bá kù tó kúrò nínú ìṣẹ́ ìṣẹ́
Mo ń pè lọ́wọ́ báyìí o, mo ń pè lọ́wọ́ báyìí.
Ẹ tún tiẹ̀ bẹ́ẹ̀.
Ó wò ó, ẹ̀ mo ṣàlàyé, àwọn kan dúró, àwọn kan tò, wọ́n dúró de, wọ́n dúró lẹ́sẹ̀, kódà àwọn kan jókòó, àwọn kan jókòó, wọ́n. Oko ẹrú dà lọ kó wa sí ẹjọ́ a máa lọ. Omi fẹ́ máa bọ́ lójú bí mo ṣe ń wo kìíní yìí.
Ìgbèríko
Ṣé bó ṣe ń ṣe wá?
Àwọn ìjọba yìí náà ni wọ́n, olóṣèlú yìí náà ni wọ́n sọ wọ́n di. Ìjọba wo lẹ̀mí ti rí kí ọmọ tó fẹ́ kàǹpé kí
I no enter the video. That's why they see my
ṣẹlẹ́yà yìí? Tó bá máa ṣe ìdìbò níbi ẹni báyìí ló wọlé ni ẹ lè rí. Ẹni tó bá tọ́ sí ní tá a ti mọ̀ wípé ẹni yẹn tá a fẹ́ gbé ayé wa, ó dàbí ẹni tó fẹ́ gbé ayé rẹ̀ lọ́wọ́ ni. Àwọn tó ti ṣe sẹ́yìn. Pé ṣẹ́ni yìí tó bá wọ
Wọ́n ṣe ń kó wọn. Wọ́n lọ àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì. Ẹ̀rọ àṣírí ìgbà ó pọ̀, ó gbòòrò náà bí ó gùn, ó gùn gan, ó dà pé 5 minutes mẹ́ta.
Ojúmọ́ kọjá ni wọ́n ti ń bọ̀.
Tẹ́ ẹ bá pé 10, wọn ò ní fún yín o. Tọ́.
Ò ní gbá.
Ah, Lady B.
Imagine.
Lady Best, ẹ jọ̀ọ́, máa mú kàn fẹ́ sáré sọ kíní kan láàárín ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. Ṣé rí mo ṣe ń wo kíní yìí, omi fẹ́ máa bọ́ lójú mi.
Mi ò ní pọ́rọ́ tàn yín jẹ. Bí mo ṣe ń wò ó, omi fẹ́ máa bọ́ lójú mi. Ìyà tó ń fi jẹ àwọn èèyàn wa rèé o. Gbogbo wa ṣe ń rí. Ẹ ṣeun bẹ ṣe rán gbogbo. Mo fẹ́ káwọn èèyàn wa kán rí fídíò yìí. Ìyà tó fi ń jẹ wá nìyí o.
Ay, ẹ fún mi ìṣẹ́jú díẹ̀ mọ́ ẹ̀yẹ èèyàn mi lè mọ̀ pọ̀.
Ẹ so ẹ máa gbọ́ o. Ṣe rí ara ta ṣe ń sọ̀rọ̀ pé a nílò ṣé tẹ bá wo òkè ní orí mi lókèrè, ẹ̀rí kí mo rí kíní, ẹ̀rí kíní radio sign. A nílò radio station, a nílò etí lórí afẹ́fẹ́ kí àwọn èèyàn wa kọ́ máa gbọ́ wa ní oko, kọ́ máa gbọ́ wa lábúlé, kọ́ máa gbọ́ wa ní gbogbo ìgbèríko, ìlú, abúlé, ibikíbi tó bá wà, pé ó ti di dandan pé ká gba òmìnira. A ní ìrànlọ́wọ́ yín o, a nílò ìrànlọ́wọ́ yín. A fẹ́ gbé Odùduwà TV radio kó wà lórí afẹ́fẹ́ bẹ́ẹ̀ yẹn. Yomi ti ń ṣe ti díẹ̀ ti tọ̀dọ̀dọ̀ wọn. Gbogbo wa ṣe rí eléyìí tí Yomi etí mi yàn yẹn, ìlú mẹ́ta ló máa gbé. Àwa náà ìlú mẹ́ta làwọn náà máa lè gbé. Torí àmọ́ àrọ gbogbo wa o. Ṣé gbogbo ìyà tó ń jẹ wá yìí, ẹ̀ máa pìlẹ̀ ká tó máa wò ó. Tẹ́lẹ̀ yóò bá jẹ́ kí kélé kó kàn yín lọ́kàn, kó kàn mí, kó kàn yàn lókun nínú mi ò mọ tó máa kàn tó máa jẹ́ kí kó mi bọ́ lójú èèyàn. Torí lèyí nǹkan tó ń wò yìí, àwọn tó ń pè ní àtàpè lórí àwọn aṣíwájú wa, ìyà ló fi ń jẹ wá o. Àwa dẹ̀ ní ọmọ ẹlẹ́ran tó tún wá ń jẹgun o. Táwọn olórí wa ibi tó fi wá sí nìyẹn o. Tẹ́gbọ́ ẹlẹ́ran ń jẹgun, ó tún dunnú. Àwọn èèyàn ńlá à ń wọ àkísà àtúnfẹ́yìn bí gàgàgà ṣe ń sọ. Ọ̀rọ̀ táwọn wò ní máa jẹ́ ká tẹ̀síwájú dẹ̀ kẹ́ máa wò ó lọ. Torí
Ṣé níbẹ̀ Ẹ̀rọ látẹ̀yìn láti mú wá fún ẹ síwájú.
Ta ní nìyẹn? Ó ń kébó yìí ni. Ṣé mo ti lẹ́nu géètì?
Ṣùgbọ́n tí bí ìyàtọ̀ o, ẹ lọ lò wọn o, tí bí ìyàtọ̀ ṣùgbọ́n kódà wọn ìdààmú rárá. Ọlọ́ ẹ wá lọ ọlọ́ àwa la sẹ́tù. Mr. Akin ló ní ká tó wù ìyẹn ẹ wá lọ fún
Ẹ bá lọ kó ètò yìí o, ìgbà tó fi ń jẹ
Mr. Akin, Mr. Ebe. Àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n ti wà ní.
Bẹ́ẹ̀ ni ó ti pọ̀ jù, ìyà yẹn ti pọ̀ jù. Tí máa ń ṣe wò kiri ah.
Ìwọ ló lè sọ bẹ́ẹ̀.
Ẹ má bọ̀ sí ẹ má bọ̀ náà. Owó lè wo nǹkan tó wà lókè yẹn, afẹ́ rédíò lórí afẹ́fẹ́. Sọ pé ìlà tí kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ lórí Odùduwà TV radio níbẹ̀rẹ̀. Àmọ́ nígbà tí gbogbo wa sọ wọn nípa ṣáà sọ̀rọ̀ ilé tó kù ó sì ọ̀rọ̀ tó padà sórí ẹ̀.
Happened at Ikola residence of the
Oṣù 4 tí ó kù
Ààrẹ Mùsùlùmí of Yorùbá,
bí àwọn bàbá wa ṣe sọ.
Of Yorùbá land, Edo and Delta State.
Ẹ jẹ́ ká fọwọ́ sí.
Ààrẹ
Ẹ jẹ́ ká fọwọ́ sí ká
Alhaji Chief Dahud Makanjuola Akinola Digama. These are the people, the privileged people who came in millions to come and collect their Ramadan rice from Ààrẹ Mùsùlùmí of Yorùbá land.
Ẹ jẹ́ kí a fi ọwọ́ sí. So, ohun tí mo sọ nípa ẹ̀rọ.
May God Almighty continue to bless our Ààrẹ. May God Almighty continue to be with our Ààrẹ.
Ṣé báyìí ló ẹ̀ka máa ṣe ń lu tiwa?
Almighty continue to give Ààrẹ a long life in good health and wealth. Amen. Ààrẹ, Jazakumullah khairan.
Ok, ẹ ń play video yẹn lọ́wọ́.
Ẹ mo ṣe play ẹ̀tọ́ náà ni. Ah, wọ́n sọ pé wọ́n kọ́ máa pé kọ́lọ́ máa kọ́ máa bùkún ààrẹ kan ní ìmọ̀rúkọ ààrẹ náà, wọ́n ṣàn dárúkọ ààrẹ ń bẹ̀. Mo rán pé may God bless ààrẹ, kò yé mi o. Bọ́ eléyìí ò dáa.
Àwọn ààrẹ tí wọ́n ti àwọn ààrẹ apọmọlẹ́kún jayé. Ẹ́.
Ok, yeah, ok, mo ń gbọ́, máa sọ̀rọ̀ lọ, máa sọ̀rọ̀ lọ, máa sọ̀rọ̀ lọ, wọ́n máa lọ.
Àwọn ààrẹ apamọ́lẹ́kún jayé, sẹ́yìn náà rí báwọn èèyàn wá ṣe ń sọ́fà, bí wọ́n ṣe ń jìyà. Ìdí tí wọn ò dẹ̀ ṣe ṣe ẹ̀tọ́ tó yẹ kí wọ́n ṣe nìyẹn, nítorí àsìkò yìí báyìí náà ni, cause wọ́n ti mọ̀ wípé tí wọ́n bá ti jáde síta, àwọn tí wọn ò róúnjẹ jẹ, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní fún wọn lóúnjẹ, wọn á tún wá gbà á. Àmọ́ àwọn èèyàn wa ò ní í mọ̀ ni wọ́n ṣe ń ṣègbè. Wọ́n ti gbàgbé wípé ìrẹsì táwọn fẹ́ gbà lénìí, Odidi ọdún 4 gbáko làwọn fi máa jìyà ẹ̀. Odidi ọdún 4 gbáko làwọn fi máa jìyà ẹ̀. Ṣé tiẹ̀ tó wá gbọ́ báyìí? Àfi kọ́lọ́run Elédùmarè tètè gba ilẹ̀ Yorùbá fún wa ni o. Ṣé gbọ́ ohun tó ṣẹlẹ̀ níjẹta?
Àmín o.
Wọ́n ní wọ́n ti pa president Chad.
Bẹ́ẹ̀ni, a gbọ́.
Ọmọ ẹ̀ tí wọ́n tún wá fi sí, wọ́n ti pààyàn náà. Ṣé wá rí ẹwà ẹ máa bá mi ṣó o kìíní yẹn.
Òun náà ni mo fẹ́ ṣe yìí.
Gbogbo àwọn Fúlàní tó wà ní Chad, àfi kọ́ ló ń ṣàánú wa ní o.
Bẹ́ẹ̀ni o.
Àwa Yorùbá need láti múra.
Ká múra gan ni.
A need láti múra gidi. Ṣé ẹ mọ̀ wípé Chad ò jìnnà sí Cameroon?
Bẹ́ẹ̀ni.
And ẹ mọ̀ pé àwọn Cameroon, wọn ò gba gbẹ̀rẹ́, wọn ò gba gbẹ̀rẹ́. Ní ìsìn, àwọn Fúlàní tó wà ní Chad báyìí sìn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lé wọn wọ Cameroon báyìí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lé wọn wọ Cameroon. Nígbà táwọn Cameroon, táwọn yẹn náà bá tún wá bẹ̀rẹ̀, níbo ló ń padà bọ̀ sí? Láti kọ́ ni wọ́n ń bọ̀.
Ọ̀dọ̀ wa ni o.
Wọ́n tún wá kún àwọn ọ̀bàyéjẹ́ tá à ń sọ̀rọ̀ yìí. Gbogbo wa la dẹ̀ mọ̀ wípé àwọn Fúlàní yìí, ah, gbogbo wa la mọ irú èèyàn tí wọ́n jẹ́. Gbogbo wa la mọ irú èèyàn tí wọ́n jẹ́. Èyí tí wọ́n ṣe kù ní Chad, wọ́n ń bọ̀ wá ṣe padà ní Nàìjíríà. Ṣe nípa need, in fact, a need láti gbára wa sílẹ̀.
Gbáradì gan-an, ọ̀rọ̀ yìí kò ń sọ̀rọ̀ eré mọ́ o.
Gbára wa sílẹ̀, torí táwọn Cameroon bá lé wọn, kò sí àní-àní. Kò sí àní-àní, tó bá ti lé wọn kúrò ńbẹ̀ yẹn, North ni wọ́n ń bọ̀. Ẹ gbàgbé ẹ̀, North ni. Ewa, ẹ bá mi ṣó fídíò yẹn ibi tí wọ́n ti wà lórí orí bíríìjì yẹn.
Ẹ̀rọ náà ni mò ń wò yìí, ẹ bá ẹ rí èrò.
Wọ́n ti lé wọn ní Chad.
Ẹ wòran.
Gbogbo wọn, wọ́n ti ń lọ sí Cameroon báyìí. Wọ́n ti ń lọ sí Cameroon báyìí.
Ẹ wòran. Cameroon lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n lé wọn Chad.
Láti Cameroon sí, táwọn yẹn bá dá wọn sílẹ̀ ńsìn, kò sí bíi méjì tí wọ́n ń bọ̀ ju North, ilẹ̀ Nàìjíríà ni wọ́n ń bọ̀. Tí irú gbogbo àwọn yẹn, bí wọ́n ṣe pọ̀ tó yẹn, ẹ máa wọnú fídíò yẹn o.
Tí ẹ rí.
Bí wọ́n ṣe pọ̀ tó yẹn, bí wọ́n ṣe pọ̀ tó yẹn, ẹ wá sọ fún mi.
Màá tún play màá tún fà sẹ́yìn. Ẹ yẹ kí n ṣe ilẹ̀, màá tún fà sẹ́yìn fún wa.
Wọ́n tún wá wọ, kọ́ tún wá wọ Nàìjíríà. Ah, ṣe nípa ní láti múra re.
Ṣe láti Chad yẹn, wọ́n ti lé wọn o, wọ́n lé wọn, wọ́n lọ sí Cameroon. Wọ́n bá dé Cameroon, wọ́n máa padà sí north lọ́yìn sọ̀rọ̀ lọ́dọ̀ wa o.
Bàbá mi Ògúnṣínà, kò sí rọ́bẹ̀. 4 years á di 8 years, torí tó bá ti kọ́kọ́ lọ 4 years, tó bá tún yá, wọ́n á tún lọ ẹlẹ́ẹ̀kejì. God bless you, ẹ ṣeun. Kò sí rọ́bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Mo ti rí, ok, ìkẹrin, mo ti rí ìkẹrin náà, wọ́n á gbọ́ ìkẹrin yẹn, mo ti dá dúró sí i, ó yá.
Ṣé ẹ ti rí mẹ́rin, 4 years ló máa sọ fún wọn bọ́. Tó bá ti wọlé tán, tí gbogbo wọn bá ti ń jẹ gbogbo mùdùnmúdùn yẹn, tí gbogbo ẹ ti ń dùn mọ́ wọn lẹ́nu, wọn ò ní fẹ́ fi wọ́n sílẹ̀ mọ́. Wọ́n á tún lọ another 4 years, odidi ọdún 8. Ẹ ṣeun bàbá mi. Ni wọ́n fi máa jìyà. Kó ṣe làwa o. Torí àwa ti gbà wípé 2023 yẹn, no election ni.
Ẹ gbàgbé ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo tí mo kọ sí nígbà yìí.
No Yorùbá nation, no election. Bẹ́ẹ̀ ni.
Ẹ rí o, Yorùbá nation now, no 2020 elections. Òun lọ wà lórí kí ni ṣe ń wò lẹ́yìn yẹn.
Ah, tí wọn bá ti fún wa ní Yorùbá nation, kò sí election.
Kò sí o, kò sí.
Ìlú yẹn máa dàrú ni. Àwọn òde àbẹ́lẹ̀ kó dàrú, òun la ṣe ń sọ fún wọn lẹ́rọ̀, la ṣe ń gbé àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé pé tó ẹgbẹ́ etí yín mélòó, àwọn ò bá yín ṣe 2020 o, 2023 àbá yín ṣe. Ẹ jẹ́ ká dá dúró. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká dá dúró. Ẹ jẹ́ dá dúró. Tọ́lọ́ bá gbà mí láàyè lọ́la, a máa sọ̀rọ̀ lórí restructuring àti Yorùbá nation lọ́la lágbára Ọlọ́run.
Irọ́ ńlá. Irọ́ ńlá ni restructuring yẹn.
Kẹ́ ẹ bá lè wo àtọdún tí wọ́n ti ń béèrè fún restructuring, gbogbo àwọn fídíò yẹn la máa fi hàn wá. Ẹ rí ìyàwó olóògbé MKO Abiola, ẹ rí àwọn ọ̀rọ̀ tí ìyá yẹn sọ jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ jẹ́ àtọ́jú yẹn dọ̀la. Ẹ rí àwọn ọ̀rọ̀ tó ń jáde, ẹ wò àtọdún tí wọ́n ti ń jà fún restructuring tí wọn ò fún wọn.
Ẹ̀tọ́ ní, ẹ̀tọ́ ní.
Tí wọ́n fẹ́ fún wọn restructuring.
Ẹ̀tọ́ ní, ẹ̀tọ́ ní.
Restructuring or Yorùbá nation, Yorùbá nation làwa bá dúró. Ṣẹrẹ́ yìí tẹ̀ ṣe ń clamor, tẹ̀ ṣe ń pariwo fún restructuring yẹn, ẹ tí ì mọ ohun tó kàn, ẹ tí ì mọ nǹkan tó kàn. Ọlọ́run má jọ gbẹ̀mí gbogbo yín gbò bá yá. Ṣe bẹ́ẹ̀ gbọ́n ni ẹ gbọ́n.
Òun ni o.
Bẹ́ẹ̀ ni, ọlọ́mọ tí ò bá ti gbọ́n nílé, ọ ní ilé láti máa, ìta láti máa kọ́ wálé. Òun lọ̀rọ̀ gbogbo àwọn tí wọ́n ń pariwo fún restructuring yẹn. Bẹ́ẹ̀ ni. Ṣe ráwọn Fúlàní tí wọ́n pariwo pé àwọn sì fẹ́ máa bá wọn ṣe yẹn, wọ́n sì fẹ́ máa ṣe wọ́n Nàìjíríà pẹ̀lú wọn yẹn.
Bẹ́ẹ̀ gan ni.
Ah, wọ́n tó tẹ́.
Wọ́n máa kọ́ wọn lẹ́kọ̀ọ́, wọn á sá wálé. Kọ́lọ̀ máa jẹ́ kó wá pẹ́ fún wọn. Kọ́lọ̀ má jẹ́ kó pẹ́ kó tó yé wọn ni.
Àmín o.
Kọ́lọ̀ má jẹ́ ó pẹ́ kó tó yé wọn. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. We need Yorùbá nation. Bẹ́ẹ̀ ni, no more Nigeria.
Kí á ti ilẹ̀ òkè àtó.
No more Nigeria. Yorùbá nation òun ló lè ṣe é.
Òun ni o.
Yorùbá nation gangan òun ló lè ṣe é.
Òun ni o.
Ẹ wà, ẹ bá mi pin ní nọ́mbà síbẹ̀, ẹ jẹ́ apá àwọn èèyàn ní àsìkò ká tó Ká tó máa lọ, ẹ jẹ́ a ṣí ojú òpó sílẹ̀.
Mo ti pin ẹ̀. Mo ti pin ẹ̀. Mo ti pin ẹ̀.
Ẹ má bínú, ẹ mo sọ tẹ́lẹ̀ pé a ò ní pẹ́ púpọ̀ lórí ètò tèmi, àmọ́ àṣà máa jáde síta láti máa jẹ́ kó máa yáwó èèyàn pé tẹ́ ẹ bá rí wa níta, kò sú wa o, kò rẹ̀ wá o, à ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ní bí àṣà ọkọ wa.
Àbí àìṣe abẹ́lẹ̀ ni o.
Lábẹ́lẹ̀ ní bí àṣà ọkọ wa.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni, self determination ìyẹn gangan ló lè ṣe é. Ìyẹn gangan ló lè ṣe, nítorí wípé kí ni irú àwa náà tá à ń pariwo Yorùbá fẹ́ dá dúró, Yorùbá fẹ́ dá dúró, ṣe bí gbà tá a rí ohun tí wọ́n ń jẹ, ẹ bá nígbà tá a rí tí àwọn tó jẹ́ ọmọ ìlú níbí tí wọ́n ń jẹ, àwa tá à kì í ṣe ọmọ ìlú gan, a mọ àwọn nǹkan tá à ń jẹ láǹfààní nílùú tí ò kì í ṣe ilẹ̀ bàbá tiwa o. Ìyà wa ń jẹ wá nílẹ̀ bàbá tiwa, ẹ àwa wá ń rùn pa nílẹ̀ bàbá tiwa.
Bàbá tàwa. Ah.
Imagine, ẹ gbọ́ statement tí mo lẹ́nu yẹn sọ fún wa ń jẹ́ yẹn wípé ẹ jẹ wá lówó epo, Italy jẹ wá lówó epo, wọn ò tí ì san. Ó nígbà tó jẹ́ pé àwa tá a lè po àní àwa tá a ní àmọ̀lú àmọ̀ wúdù ẹ̀. Ó ní fuck Nigeria, fankolo Nigeria.
Tẹ́rọ.
Ṣé Nàìjíríà ò wá fankolo? Ṣé kò rí sọ ni?
Ah, ó kúkú rí sọ o.
Àwa tá a ní orílẹ̀-èdè, àárí àǹfààní bó kékeré, bó ti wù kó kéré mọ́, bó ti wù kó kéré mọ́, àárí kankan jẹ́.
Jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá.
Àwọn tó jẹ́ ará àta ni wọ́n wá ń jẹ àǹfààní yẹn.
Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn láàmú kan ìlú.
Kí wá ní kókó epo tá a ní o? Ẹ sọ fún mi, kí ni kókó epo tá a ní?
Látòrí àwọn ọba kìtì kan
Ẹ wá play the video.
Àwa
Ẹ wá, ẹ bá mi show video.
Ṣé fídíò? Ok, mo play sìn. Ok. Alága fẹ́fẹ́ máa lọ nìyẹn o.
Ó ń wẹ̀ sí time ẹ̀ ní o. Bẹ́ẹ̀ ni o, ọ̀gá wa ò ní.
Sẹ́yìn ṣé ẹ rí bọ́n? Ṣé ẹ rí bọ́n ṣe ń yìnbọn? Wọ́n ṣe ń yìnbọn o. Fire rocket propel lóríṣiríṣi tá mọ̀ ló ń dùn yẹn o.
Ọmọ president Chad tí wọ́n pa, ọmọ president Chad tí wọ́n pa, òun lẹ rí tí wọ́n ń display bí wọ́n ṣe ń para wọn yẹn o. Ogun ló ń ṣẹlẹ̀ ní Chad lọ́wọ́lọ́wọ́ yẹn, òun lẹ ń wò yẹn o.
Ẹ yẹ kí n tún play lẹ́ẹ̀kan sí i.
Ẹ wá, ẹ jẹ́ àgbà ìpè yìí. Hello.
Ok.
Hello, bàbá mi, ẹ ra sà. Àmì Ọlọ́run. À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
So ní Chad yẹn. Ẹ má sọ̀rọ̀ lọ.
Hello.
Ẹgbọ́n sókè.
Mi ì gbọ́ wọn mọ́, network ó rìn kan.
Ẹgbọ́n sókè.
Ẹ lè pè padà.
Ẹgbọ́n sókè.
Bẹ́ẹ̀ ni, ṣé ìyá yẹn òwò, ṣé ìyá yẹn wá parọ́ ni pé Nàìjíríà ti kú ní tógèètì? Kò sí rọ́nu gbogbo ọ̀rọ̀ tí ìyá yẹn sọ.
Kò sí o.
Kò sí rọ́ nínú ẹ̀. Ẹ máa wo gbogbo àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ìyá yẹn. Ẹ máa wo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn. Àwa tá a bá tí ì gbọ́, ẹ jẹ́ ká lọ gbọ́ ọ. Ẹ jẹ́ ká lọ gbọ́ ọ. Ẹ wo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ìyá yẹn. Ẹ wo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn. Ẹ wọ́n lẹ́lẹ́ fẹ́ gba restructuring. Ìgbà wo lè wọ́n tún ní da ní wọ́n tún ní ìdàrú? Network bàbá yìí ò dáa.
Nọ́mbà wà ń bẹ̀, nọ́mbà àti pin, nọ́mbà ti wà pinned.
Network bàbá wa yìí, network wọn yẹn ò dáa.
Nọ́mbà wà pinned, àwọn kan béèrè nọ́mbà, nọ́mbà ti wà pinned o.
Nọ́mbà ti wà pin nísàlẹ̀.
Ẹ, nísàlẹ̀.
three nine three 512089717.
Ó wà lórí ẹ bẹ́ẹ̀ kò bákan náà ló wà lórí YouTube. Ẹni tó ti bá ẹni lórí YouTube yẹn náà lè pè àti pin nọ́mbà. Ẹjẹ́ àwòrán, ṣé mo fi síbẹ̀ lẹ́ẹ̀kan? Ẹ̀ á pin nọ́mbà tó bá wà lórí
three nine three 5120897 one seven.
Ẹ wà lórí tẹ́ bá wò kẹ́ rí bẹ́ẹ̀.
Àwa tá a bá fẹ́ pè wọlé láti dá sí ètò ká tó máa lọ. Àwa tá a bá tí ì wo fídíò ìyá wa yẹn, ẹ jẹ́ á lọ wò ó. Tọ́lọ́run bá fún wa láǹfààní lọ́la láyé ìdè. Tọ́lọ́run bá fún wa láyè lọ́la, àá wá ṣù ẹ̀.
Àtàpá kìíní, àtàpá kejì fídíò ìyá wa yẹn, à á play ẹ̀ fún wa, à á rí ẹ rí i wípé ní ìta àjọ wà yìí, Yorùbá Nation gangan ló lè ṣe é, because tó fi mú irú àwọn ìyá yẹn, network yìí ò dáa. Ẹ ló ń reconnect àbọ̀ṣọ́dọ̀ mi ni. Irọ́ o, ọ̀dọ̀ wọn ni o, ọ̀dọ̀ mi kọ́. A rí wípé ní ìtajọ wà yìí, gbogbo àwọn tí wọ́n ṣì ń pariwo restructuring yẹn, wọn ò ní. Ẹ jẹ́ kẹ́lòmíì pè wọlé ká wò ó. Network bàbá yìí o, network wọn yẹn ò.
Ó ti mẹ́hẹ.
Network ọ̀dọ̀ wọn yẹn ò dáa. Hello, hello. Hello. Ẹ̀hẹ́n, ó dàbí bàbá wa yẹn ní network wọn wà òkè. Ẹ rọra sà, iṣẹ́ ni o, ẹ káàbọ̀ sórí ètò.
Ok, hold on o, hold on o, one minute o. Ok, ẹ máa sọ̀rọ̀, ẹ máa bá àwọn sọ̀rọ̀ lọ, èmi ń bọ̀ o.
À ń gbọ́ yín sà, bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ ṣe rí, mo kàn fẹ́ kí n tó dá sí topic tẹ́ gbé wá lọ́sàn-án yìí.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kí àkíyèsí wa sí nǹkan méjì péré kan. Àkọ́kọ́, lórí national anthem, orin orílẹ̀-èdè wa, ẹ má jẹ́ kí n sọ òyìnbó, lórí orin orílẹ̀-èdè wa yìí. Ẹ jọ, ẹ jẹ́ kí mo fẹ́ pe àkíyèsí wa. Ṣe rí orin orílẹ̀-èdè wa yẹn, ó wà classic. Àwọn kan ní tí wọ́n bá ń kọ, wọ́n ti ń tune ẹ̀. Kò dẹ̀ ní sí nínú music. Tó bá dẹ̀ ti bọ́ sí tí àwọn ọmọdé ń sìn, ó máa ṣòro láti correct ẹ̀. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, bá ṣe bẹ́rù làbọ̀ mọ́, kì í ṣe bá ṣe bẹ́rù làbọ̀ mọ́. No, kò sí nínú music yẹn. Àwọn tí wọ́n kọ̀.
Bàbá mi, ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lórí national anthem tẹ́ ń sọ yẹn? Ṣe rí national anthem yẹn nísìnyí tí gbogbo wa ṣì ń jàjàǹgbara ni, oníkálukú ló máa máa lo tóun ẹ̀sìn láti máa fi kọ́. Àmọ́ tá a bá gba ilẹ̀ Yorùbá, a máa ṣe ní kinní àwo àbí kí lẹ máa ń pè é, tá a máa ṣe síta, everybody máa rí wípé bá a ṣe ń kọ orin yìí gangan nìyí. Ṣe understand? Yeah. But nísìnyí, ẹ jẹ́ kó ní kálukú máa kọ́ bí wọ́n bá ṣe mọ̀ ọ́ kọ, torí inú wa tiẹ̀ ń dùn gbogbo bá a ṣe rí pé àwọn èèyàn kọ́ lọ́tùn lósì, inú wa ń dùn bá a ṣe ń rí lóríṣiríṣi. Ṣe understand? Ẹ̀hẹ́n. Ohun tẹ́mi máa fi gbé kọ́lẹ̀ yín máa fi gbé, ohun tẹ́lòmíì máa fi gbé kọ́lẹ̀ lòmíì máa fi gbé. Àmọ́ tá a bá gbé orílẹ̀-èdè Yorùbá tán, à á wá ṣe, à á jẹ́ kí gbogbo wọn mọ̀ pé tó orin yìí bó ṣe lọ gangan rèé. Ṣe understand? Exactly. Ẹ ṣeun, ẹ kú àkíyèsí.
Màá wá sọ pàtàkì ẹ sọ nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ẹ ò lówó.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ilé ìtẹ́ ní ju owó lọ?
Bẹ́ẹ̀ni.
Ilé ìtẹ́ àwọn àtàwà ní diaspora ó ju owó lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí Second World War in 1945, 47, 48 ní Germany.
Ẹ má bínú, gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ń pè wá, ẹ̀yin ìyá mi yẹn, mo máa pè wá padà. Bàbá mi, ẹ bá wa ṣe ní ṣókí, ká ṣe ṣókí ṣókí.
Ṣẹ́rí, kò wá sí owó mọ́ rárá. Nísìnyí tí obìnrin fi ní 95% right ní Germany, mo fẹ́ sọ fún yín yìí. Àwọn Germany, wọ́n wá jáde lọ bí àwọn ọmọ Yorùbá ti jáde kúrò nílé yẹn. Wọ́n wá lọ sí aṣẹ́wó. Owó tí wọ́n wá pa, owó yẹn náà wá dá padà sí inú Áfíríkà Germany. Òun ni wọ́n fi wá boost economy Germany. Ṣe rí ohun tí àwa tá a wà ní diaspora, a ò tí ì mọ iyì ẹ̀. Ohun tí ẹ̀yin agitator tí ẹ̀ ń gbẹnu wá sọ, ẹ ò tí ì mọ iyì ẹ̀ o. Gbogbo ẹ̀yin agitator pátápátá, ẹ má padà, ẹ má dẹ̀ dúró.
Padà kẹ̀? Tẹ́ bá ń gbọ́, níbí la máa kú sí lórí ọ̀rọ̀ Yorùbá yìí, àti ẹ̀ ní kú síbẹ̀, àjàyè la máa jà. Àmín.
Ẹ má wo pé àwọn kan ná owó.
Bẹ́ẹ̀ni.
Owó yìí ṣe ń sọ yẹn, ṣe rí èyí tó bá fún wọn ní poison 2 kilo, I mean 2 kilos of rice. Wọ́n máa jẹ poison.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó yẹ kí ó jẹ́ ti àwa tó ṣẹ́kù, wọ́n wá kó yẹn, wá kó lọ, wá kó mọ́ra. Ẹ jọ, àyàfi kí a jẹ́ kí òye yẹn yé àwọn tó wà nílé délẹ̀.
Bẹ́ẹ̀ni, exactly.
Ṣé wá ní OBJ Àtíkù, ọmọ àlè ní bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ ló sign land decree. Bàbá Ọbásanjọ́ ló sign 1999 constitution. Bàbá Ọbásanjọ́ ló dà wá sínú wàhálà yìí. Ó yẹ fún wọn lè sọ pé bàbá Ọbásanjọ́ gẹ́gẹ́ ní ọ̀pá kò tẹ̀lé ogun tó jà wá.
Èkó ẹ̀dá.
Ẹ̀yìn.
Ló kó jà wá. So ẹ má wulẹ̀ jẹ́ ká fojú wa àwọn bàbá yẹn kankan mọ́. Ẹ má jẹ́ ká fún wọn sí àwọn ọ̀dọ́ tá à ń lọ yìí láti kíni.
Ní ká tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni.
Nǹkan tí mo fẹ́ sọ gan náà nìyẹn pé ẹ jẹ́ ká ṣàkójú.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun. Ẹ jẹ́ àtúgbà ìpè mí. Ẹ má bínú, gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ́ ń pè wá tí àrà àǹfààní láti gbé àráyè gbé ìpè wa, ẹ má bínú, a lè pè padà báyìí. Gẹ́gẹ́ ìyàwó mi gborí wọlé o. Ìyàwó, báwo ni? Ṣé o ti dáná tán? Ebi ti ń pa èmi orí pé mo ti fẹ́ máa rán, ebi ti ń pa mí o, à ń bọ̀ wá jẹun. Ẹ káàbọ̀. Àwọn èèyàn ti ń béèrè yìí pé ọkọ àti ìyáálé ló jáde. Mo ní ìyàwó ń dáná lé ni o, gbogbo wa ò lè kórí síta, ọ̀sán la wà, á ṣáà jẹun. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, gbogbo èèyàn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká dúró lórí wípé Yorùbá nation ni a fẹ́ gbà. Restructuring, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣẹgbọ́n tí ìyá yẹn sọ, ó ní kò tí bá a ṣe máa gba restructuring, wọ́n máa ṣe kí ni, ó ní wọ́n tún máa gbà á lọ́wọ́ wa padà náà ní. Kí la wá ń bá ká? Hello ìyá mi, ẹ ra mà, ẹ ra mà o, a kú ọ̀rọ̀ ló. Àmín o, àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Àmín àṣẹ, àmín àṣẹ.
Yes, mo fẹ́ dá sí ètò tó wà nílẹ̀.
Ó yó yó yá, ẹ dá sí, ẹ dá sí, ẹ gbéra ńlẹ̀. Bẹ́ẹ̀ ni.
We are moving forward. Ó sọ especially statement
Gòmì tó sọ lẹ́yìn ṣàánà kan tiẹ̀ ní àbíjẹta. Ó lè garbage. Orúkọ tẹ́ fún yẹn náà dáa. Ara ẹnu ẹ̀ lọ, ara ẹ̀ ló sọ sí. Bẹ́ẹ̀ ni. Ṣáwa sọ fún wọn pé Afẹ́nifẹ́re ni leader tiwa ni? Ṣá sọ fún wọn bẹ́ẹ̀?
Afẹ́nifẹ́re wèrè wo ló sọ̀rọ̀ fún àwọn mélòó ló mention orúkọ? Pé àwọn stand anything ìgbà tán accuse bàbá pé Buhari lè, I mean, Ojúyọbọ ló stand.
Ṣéwù.
No, Ojúyọbọ ló ń tẹ̀lé, I mean Tinubu mo mean o, pé òun ló ń tẹ̀lé kinní kan. Ó ní bó làwọn ti tẹ̀lé, pé kò sí nǹkan tó jọ àwọn ò tẹ̀lé. Is either the restructure tó bá dẹ̀ ti restructure pé Nigeria is in pieces now and you can't impose your own law on us. Pé báwo la ṣe máa impose gbogbo òfin lé wa lórí? It can never work.
Ṣé ẹ tiẹ̀ ti gbọ́ tàwọn bàbá tó láwọn fẹ́ restructuring yẹn? Ok, nígbà táwọn èèyàn láwọn fẹ́ fún yín ní restructuring, àmọ́ wọn ò ní fún yín sípò power. Ẹ wá sọ fún mi, kí wá ní kókó restructuring tí wọ́n fún yín?
Wọ́n dẹ̀ ní ẹ what about 2023 election? Wọ́n ní kò sí nǹkan tó jọ. Ìṣẹ́ni wọ́n ní kò sí nǹkan tó jọ pé ọ̀rọ̀ 2023 election, kò sí nǹkan tó jọ.
Àní kò sí. Níbo? Níbo?
Mo ní yes, bàbá ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, he insisted on restructuring. Restructuring nìkan nìkan kò ní ra àgbà wọlé. Ẹ gbogbo point tí bàbá narrate bẹ́ẹ̀, they are cogent point. In fact, I was so happy. The restructuring tí bàbá ṣì stand on ní zero. Right now, there is no looking back. Gbogbo wọn máa para.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun ìyá mi, ẹ jẹ́ ká tún fáwọn ẹlòmíì láàyè, ẹ ṣeun.
Yes ma, yes ma.
All right ma, ẹ ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ẹ àwọn Afẹ́nifẹ́re ẹ ọ̀gọ́ ṣé rí, wọ́n tún wá láti pé kí wọ́n lè máa sọ̀rọ̀, kí wọ́n lè máa bà àwọn bàbá yẹn jẹ́ fún wa ni. Ẹ jẹ́ káwa náà ká máa lo ọgbọ́n, ká máa lo òye sórí anything tí a bá ń sọ. Ẹ ló ìyá mi, because àwọn people yẹn wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ sáàárín wa ni.
Wọ́n fẹ́ wọ́n fẹ́ túká,
Ẹ ló ìyá mi. Ètò ni o, ẹ rọra mà.
Ẹ ṣe, ẹ ṣeun, ẹ káàsán.
Iṣẹ́ ni o.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́, gbogbo wàhálà yóò ní jẹ́ lásán o.
Àmín Ọlọ́run.
Iṣẹ́ rí àwọn bàbá wa Afẹ́ni fún bí Afẹ́nifẹ́re, èmi ò ń pè wọ́n ní Afẹ́nifẹ́re nítorí wọn ò fẹ́ èèyàn fún rere. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ èèyàn fún rere, wọ́n rí gbogbo ìyà tí àwọn èèyàn ń jẹ ní Nàìjíríà, wọn ò ní máa negotiate Restructuring time yẹn ti kọjá.
Ó tiẹ̀ ìyá mi, restructuring.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá wa yìí gan, àwọn Afẹ́nifẹ́re, àwọn bàbá yẹn gan mọ̀ wípé wọn ò lè fún wa ní restructuring. Wọ́n mọ̀, àwọn náà mọ̀, wọ́n kàn fi while away time fáwa ni.
Ó yẹ kó máa bá àwọn ará ìjọ sọ̀rọ̀. Àdúrà tó jẹ́ pé wọ́n ń gbà tó ní ẹni ìfẹ́.
Ẹ ṣeun o, òdodo ọ̀rẹ́ sọ mà.
Tó ò tiẹ̀ tó ò lè ronúpìwàdà, tó ò láàánú. Wọ́n ń wàásù, wọn ò nífẹ̀ẹ́. Tó bá jẹ́ pé ìfẹ́ ọmọ èèyàn wà lọ́kàn wọn ni, àwọn èèyàn ò ní máa jìyà.
Ọ̀ ní jẹ́ o. Ọ̀ ní jẹ́ o.
Àwọn ará ìjọ tó yẹ kó máa fi sí, kó máa fi sọ́kàn, but ìyẹn ò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tí wọ́n.
Kò rí bẹ́ẹ̀ o.
Pé wọ́n wicked.
Ọlọ́run máa fa jùlọ hàn gbogbo wọn, ìyá mi. Ẹnu á ya gbogbo wọn pé àṣé ohun táwọn people yìí ń ṣe yìí sóbi tó máa padà já sí rèé. Gbogbo wọn á wá máa kábàámọ̀, gbogbo wọn á máa kábàámọ̀ nígbà tó bá yá pé àbádẹ́ tí mo bá ti support wọn láti ilẹ̀, bó ṣe máa rí nìyẹn.
Ìyẹn ti Ọlọ́run kẹwàá, kì í ṣe àdúrà tó ń gbà kò dénú.
Kò dénú. Ṣáwọn tó jẹ́ pọ́wọ́ wọn ò mọ gan ni wọ́n ń gbàdúrà, àbí kọ́lọ́run ṣàánú wa ni? Ṣé rí, Ọlọ́run ló mẹni tó ń sìn òun lọ́wọ́ yìí. Ẹ má jẹ́ adẹ́nikẹ́ni wọn lẹ́bi. Bẹ́ẹ̀ ni. Àmín o. Bẹ́ẹ̀ ni, ìyá mi. Àmín o, ó di dandan, ó di dandan. Ẹ ṣeun mà. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Tó bá jẹ́ wípé gbogbo àwọn pásítọ̀, gbogbo àwọn tí church wọn kún lóòótọ́, bí ìyá wa ṣe sọ yẹn ni wọ́n sọ̀rọ̀, ló ń bá àwọn ọmọ ìjọ wọn sọ̀rọ̀ pé à orílẹ̀-èdè Yorùbá fẹ́ dúró, ẹ́ kí ló dé, ẹ darapọ̀, ẹ jájọ gbòmìnira yìí, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣe é rò bóyá awareness yìí ò ní ti lọ jù báyìí lọ ni? Àmọ́ wọ́n kọ̀, wọ́n ṣe. Àmọ́ nǹkan tẹ́mi máa sọ nìyẹn wípé mo máa sọ, mo ní ọ̀pọ̀ la pè, díẹ̀ la yàn. Ọ̀pọ̀ la pè, díẹ̀ la yàn. Àdúrà tá a máa gbà ní wípé nínú díẹ̀ yẹn, kọ́lọ́run ọba kó òun ní kọ́lọ́run ọba, àwa ti wà nínú ẹ̀ báyìí. Hello. Ẹ rọra sa o. Ẹ káàsán o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ rọra sà.
Ẹ jọ̀ọ́, ṣe rí nípa restructuring or no restructuring in this Nigeria? Ní òfin ìyẹn ò lè wọ́n torí pé àwọn olórí wa yẹn wọ́n ń ṣàdó wa ní. Nigeria is a scam.
Scam gidi. Scam gidi.
Tí election bá ti ń bọ̀ ní Nàìjíríà tá a tiẹ̀ láwà yìí, ọdún mélòó sí Nàìjíríà mọ́ o. Mo ti wà ní Yorùbá Nation, mi ò sí Nàìjíríà kọ́.
Ha! Ẹ jẹ́ bá mi ju live àti love fún bàbá yẹn. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation. Yorùbá Nation, bẹ́ẹ̀ ni. Torá ti gbà á. Kò sí rọ́ńbẹ̀. Bẹ́ẹ̀ ni o, ká dá dúró, àwa náà tó dá dúró. A tó dá dúró. Pálapàla. At all. Tí ẹ lè fún wa, bàbá mi, wọn ò lè fún wa. Wọn ò lè fún wa. Àmín o, àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Àmín o, ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun. The caller, you are blessed in Jesus' name. Amen. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ni wọ́n sọ.
Restructure, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni, ká dúró lórí ẹsẹ̀ wa, ká rí wípé tó àsìkò tá a wà yìí, kò sí àní-àní, Yorùbá Nation nìkan ló lè dá dúró. Àwọn tó yẹ yẹn ò tí ì yẹ, jẹ́ ká túbọ̀ máa fòye yẹn yé wọn pé tó, ẹ jọ̀ọ́, Yorùbá fẹ́ dá dúró, ilẹ̀ Yorùbá là ń lọ. Ẹ gbọ́ ohun tí bàbá yẹn sọ, Ọlọ́run ò sí nínú Nàìjíríà o, Yorùbá land làwọn wà, Yorùbá Nation làwọn wà. Ẹ jẹ́ ká máa fi ẹnu wa ká máa fi pè bí ìgbà pé Ọlọ́run tí ó ti tẹ̀ wá lọ́wọ́, àti rí ìgbà ni, àti rí ìgbà ni. Baba Adebanjo has spoken, just that his restructuring, we are not same page with him. He agree no election 2023. He agree 1999 constitution. Baba will disappoint soon. Bàbá mi Fákọ̀yà, ẹ wò, ẹ̀yin aṣáàjẹ́ káwa máa bá ti wa lọ. Ọlọ́níkùn ló mọ̀ọ́kà. Bẹ́ẹ̀ ni, oníkùn ló mọ̀ọ́kà. Gbogbo àwọn bàbá yẹn, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Ṣáwọn ìjọba tí wọ́n dìde tí wọ́n sọ wípé táwọn bá tiẹ̀ máa fún yín ní restructuring, àwọn ò ní fi yín jo lórí. Ẹ sọ fún mi, irú restructuring wo gan-an ni wọ́n tiẹ̀ fẹ́ fi wá jẹ yẹn gan-an ni wọ́n fẹ́ fún wa yẹn ná? Nígbà tó bá fún yàn ní restructuring tí wọ́n tún wá máa gbé olórí wá láti North. Wọ́n ní ara mi ò ní rí mo lórí olóńgbò látẹ̀. Irú restructuring wo gan ni wọ́n fẹ́ fún wa? Wọ́n fún wa, wọ́n láwọn fún wa restructuring, wọ́n á máa gbá wọn kiri wá láti North. Ẹ rí pé restructuring yẹn ó máa sweet gan. Ẹ gbéra ńlẹ̀, bàbá mi, pálapàla. Ẹ lọ ẹ ra sa o. Bàbá mi, mo wà lórí program, mo ń gbọ́ yín sà. Yes sir. Iṣẹ́ ni o. Àmín o, àmín Ọlọ́run.
Gbogbo wa la jàǹfààní ẹ̀.
Àmín o, àmín Ọlọ́run.
Àwọn Fúlàní darandaran darandaran. Ọlọ́run gbé àjẹrí wọn lágbára Ọlọ́run.
Àmín o, àmín Ọlọ́run.
Kí ni topic yín?
Ẹ bá wa bẹ̀rẹ̀ ètò ni.
Mi ò bá yín bẹ̀rẹ̀.
Ah, òun ni ò jẹ́ mọ́ tá à ń sọ̀rọ̀ lé lórí. Ẹnu ìtẹ̀síwájú ilẹ̀ Oòduà náà la wà. A wá sọ̀rọ̀ lórí bàbá wa. Wọ́n tẹ̀ ní a máa pè wọ́n bàbá wa mọ́. Mo ní àfi sùúrù. A wá sọ̀rọ̀ lórí Àtíkù àti Ojúyọbọ. Àtíkù àti Tinubu tí wọ́n ń jà bí 2023, tí wọ́n ń pín, tí wọ́n lọ ń pín ìrẹsì fáwọn èèyàn. Àwa ní àwa ò lówó o, alẹ́ ẹ̀jẹ̀ lọ́rùn, a ò lówó, àmọ́ alágbára, a dẹ̀ nẹ́nu. Báwọn ṣe ń pín ìrẹsì kiri yẹn, káwa náà fúnra wa ká máa jáde, ká máa sọ fáwọn èèyàn wa ń ta wípé tó, àwa ò ní ìrẹsì o, a ò lówó o, àmọ́ a ní ọjọ́ ọ̀la tó dáa fáwọn ọmọ yín. A ní ọjọ́ ọ̀la fún ẹ̀yin fúnra yín. Ká máa sọ fún wọn wípé Yorùbá Nation ló lè ṣe o. Ìwọ tó bá dẹ̀ ti lóògùn àrèyà, ò gbúdọ̀ jáyán. Tá bá wá gbé rice kẹ mọ́lé tó mọ̀ pé ò lóògùn àrèyà, má jẹ rice o. Àmọ́ tó bá lóògùn àrèyà, gbá kó jẹ́. Bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ni ó fi ṣu. Ìwọ tó bá níní o. Bẹ́ẹ̀ ni, àmọ́ má lọ dìbò 2023. Kò síbò 2023. Òun lẹ bá wa lẹ́nu ẹ̀, bàbá mi.
Ok. Ṣé ẹ rí Àtíkù pẹ̀lú Tinubu ẹjọ́ ń ṣe 2023 yẹn? Òmùlẹ̀mófo ni. Yorùbá Nation á ti dúró before 222.
Àmín, àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Ẹ yá mẹ́nu kúrò nípa pé 2023 yẹn.
Bàbá mi, a lè mẹ́nu kúrò ń bẹ́ẹ̀. À á máa jẹ́ káwọn èèyàn wa máa mọ̀ wípé kò sí election twenty. Ah, bàbá mi, kí lẹ̀ ń sọ, kí lẹ̀ ń sọ yìí? À á máa jẹ́ káwọn èèyàn máa mọ̀ pé no election 2023, a lè mẹ́nu kúrò ń bẹ́ẹ̀. Ah.
Àní Yorùbá Nation ti máa dúró before 2023.
Àmín, àwa náà gbàdúrà ẹ̀. A gbàdúrà ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí o.
Ṣé nation tiwa ni wọ́n ti máa ṣe 2023 voting?
Election.
Kò sí problem. Ojú iṣẹ́ rí 2023 yẹn. Kò sí
Kò lè work.
Kò lè work.
Kò lè work, bẹ́ẹ̀ ni, kò lè work.
Kò sí, Yorùbá Nation ti máa dúró before 2023.
Àmín, àmín Ọlọ́run. Bí kò ti dé lọ́la lọ́la yìí gan ló ń ṣàwa gan sẹ̀ lọ́la òde yìí. Àmín o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo káríkárí Yorùbá state, wọ́n ló kọ́ máa fi gbogbo campaign yẹn lọ. Tó bá ti kárí, ṣe láàsọ fún àwọn èsì pé báyà ṣe Nàìjíríà tó máa ṣe referendum fún wa náà.
Nàìjíríà báwo?
So nígbà tá a bá dáwọn United Nations bá ti dé, tí a bá ti kọ́ mi, ó parí. 2023 ò lè tí ì dé láti gba
Yorùbá Nation, bẹ́ẹ̀ni, pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣeun bàbá mi.
Lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Lágbára Ọlọ́run, tó lè fi wọn kò sí yìí o, ọmọ àtẹ̀wọ́ lọ́wọ́ before 2023.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Iṣẹ́ ni o, ẹ ṣeun sà.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín o, àmín Ọlọ́run.
Gbogbo àwùjọ náà tí ẹ̀ ń ṣe yìí ẹ̀ ń fún wa ní information oríṣiríṣi. Ọlọ́run akúkú á wò inú àánú rẹ̀ lágbára Ọlọ́run. Tọmọtọmọ, tilétilé lájọ witness Yorùbá Nation yìí lágbára Ọlọ́run.
Àmín o, àmín, àmín. Àmín. Àmín Ọlọ́run.
Láìpẹ́ láì jìnnà ni.
Àmín Ọlọ́run. Ẹ ṣeun bàbá mi.
Àbáwọn ṣe 2023 nínú ẹni tó kàn wá pa 2023.
Àmín Ọlọ́run. Ẹ ṣeun sà, ẹ ṣeun. Ẹ jẹ́ a tún fáwọn èèyàn wa náà láyè.
Yorùbá Nation ti dúró. Nígbà tí Yorùbá Nation bá ti dúró.
Àmín o, àdúrà táwa náà ń gbà nìyẹn o, kọ́lọ́run tètè bá wa ṣe ní rọrùn o. Bẹ́ẹ̀ ni, kọ́lọ́run, àmín o, àmín o, àmín Ọlọ́run, àmín Ọlọ́run, kọ́lọ́run tètè bá wa ṣe ní rọrùn. Ẹ ṣeun. Àmín, àmín. Ẹ ṣeun. Ẹ má bínú, gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ń pè wá tẹ́lẹ̀ tí mo gbé pè wá, ẹ má bínú. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn. Bàbá wa ẹ wọ́n fẹ́ kọ́kọ́ jẹ́ ẹ pé 2023 kẹ̀ á máa pariwo ni. Ara ariwo tá a bá ń pa ló máa jẹ́ káwọn èèyàn máa mọ̀ wípé à kò sí nǹkan tó ń jẹ́ 2023. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Yorùbá Nation la fẹ́. Inú tiwa gan dùn bí kọ́lọ́run ti gbà fún wa lọ́la yìí ni, lọ́la òde, bí kọ́lọ́run ti gbà fún wa lẹ́sẹ̀kẹsẹ̀. Òun ni bẹ́ẹ̀ ló ṣe ń ṣe wá. Òun la ṣe ní kí gbogbo wa ká jọ̀ọ́, ká túyáyá, ká túyáyá ní gbogbo orílẹ̀-èdè tá a bá wà pátápátá. June 12 yìí, June 12 yìí, ẹ jẹ́ kó ṣe kí ni, ẹ jẹ́ kí wọ́n mọ̀ páwọn ọmọ Yorùbá tún ti dé bá a ṣe ṣe l'October 1st lọ́dún tó lọ, kí gbogbo wa jáde ní gbogbo orílẹ̀-èdè tá a wà, ká jẹ́ kí wọ́n mọ̀ pé àwa Yorùbá a ti ṣe tán. Gbogbo àwa tá a bá ń ṣiṣẹ́, bóyá oníṣẹ́ ìjọba ni ẹni o, bóyá oníṣẹ́ aládàáni ni, ẹ jẹ́ kí gbogbo wa wáàyè. Wọ́n ní nínú kò sáyè, òun lèèyàn ti máa ń wáàyè. Ẹ jẹ́ ká wáyè kó tó di June 12, torí ẹ̀ la ṣe ti ń pariwo fún wa ká wáyè kó tó dìgbà yẹn. Gbogbo iṣẹ́ yìí ó bá wù kó máa ṣe, tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo ló fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ló fẹ́ kí ìyà má jẹ àwọn ìrandíran rẹ, ìwọ náà darapọ̀ máwọn tí wọ́n fẹ́ ṣe, lọ darapọ̀ máwọn tí wọ́n fẹ́ jáde ní June 12, darapọ̀ kó o jáde síta. Hello, ẹ rọra sa o. Bàbá olówó ni bàbá yìí o, ẹ wo bá ṣe gbóhùn yẹn wọlé. Hello, ẹ káàsán o, kọ́lọ̀ já tó yín o. Ẹ rọra sà, ẹ gbéra lẹ̀. Bẹ́ẹ̀ ni, ìta ló la wà, ibi orí dání sí la wà, ibi tí Nàìjíríà bá wa dé rèé. Bẹ́ẹ̀ ni, ìta ló la wà o, tá a ti ń jẹ̀bà. Bẹ́ẹ̀ ni o.
Mo ní mo máa kàn pé òun ní ṣe fẹ́ sọ̀rọ̀ àwọn fẹ́ sọ̀rọ̀ 2023 election. Gbogbo yẹn kò yẹ ká máa mẹ́nu lọ bẹ̀rẹ̀ mọ́ rárá torí ìyẹn ti di àgbẹ̀. Mi ò kò sí nǹkan tó jọmọ́ 2023 mọ́ ní nǹkan tí ó wà lẹ̀.
Bàbá mi, ọ́ ní tí nǹkan ò bá tí ì tẹ̀yàn lọ́wọ́, àwọn kan wà tí wọ́n sì nígbàgbọ́ lórí 2023 yẹn. So far tí àìtí ìgbà Yorùbá Nation yìí, a sì máa máa sọ̀rọ̀ 2023. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun bàbá mi, ṣe rí statement tẹ́ sọ yẹn, mo like ẹ̀ gan. Ẹlẹ́mìí àti yín, Àwọn tí wọn ò tí wàá mọ̀ yẹn ń kọ́, ṣé ká má jẹ́ kí wọ́n mọ̀ ni? Ẹ̀hẹ́n. Kò ń ṣe pé ó wo àwa náà ká máa sọ̀rọ̀ 2023, but àwọn kan wà tí wọn ò tí ì mọ̀, tá a ní láti jẹ́ kó máa yé wọn wípé wọn ò gbúdọ̀ dìbò 2023. Yorùbá Nation la fẹ́. Ó pọ̀ o, ó pọ̀ o. Owó ata, owó oníyọ̀, at the end of the day kò síṣẹ́.
Ní agbára Ọlọ́run, fún àtìlẹ̀ ìlérí wa, Ọlọ́run tí mo wà débẹ̀.
Àmín o, àmín Ọlọ́run.
Ọlọ́run.
Ah, ẹnu wa ti kò, bàbá mi, níbi tá a bá dé yìí.
Ìjẹta mo ọ̀rọ̀ rally tó ń ṣe rally káàkiri gbogbo káàárọ̀ òjìrè. Ìwà sì rí rally tó sọ́ọ́dì lẹ́kọ̀ọ́.
Wọ́n ń ṣiṣẹ́ lé lórí àwọn Èkó máa tó jáde very soon.
Mo pe Kóìkì ní ìjẹta níjọ́ Sunday. So ó dẹ̀ gbogbo nígbà ó náà ti ṣèkan ní January, kò rí jẹ.
Lágége.
Láti jẹ pé láti máa tó ó máa tó ké kàn lẹ́kọ̀ọ́ láìpẹ́. Ṣe rí dájú Èkó ìṣẹ́ mo tó bá sọ̀rọ̀ Nàìjíríà, Èkó ní Nàìjíríà. Ṣe rí bí rally tá a bá lè ṣe Nàìjíríà yẹn, òun ní world mission. Ṣe rí gbogbo ìdáàbò ṣe ní gbogbo àwọn Ìbàdàn yẹn, kò sí ní gbogbo àgbáyé, ní gbogbo àgbáyé, Èkó gbọ̀ngàn lọ́mọ̀ ní Nàìjíríà. Rally tó bá dẹ̀ jáde.
Tèkó ń bọ̀, Tèkó ń bọ̀. In fact, wọ́n ìdí tí tàwọn Tèkó ṣe tí ìjáde náà nìyẹn, because àwọn náà fẹ́ nǹkan tó máa jáde tó kàn máa jẹ́ pé bóyá wá kàn ṣe anyhow àbẹ́yàn kékeré ló máa jáde. Wọ́n gbúdọ̀ ṣe 1 million march, jù bẹ́ẹ̀ lọ, 2 million gan tó bá ṣeé ṣe. So àwọn náà ń gbáradì, wọ́n á tó jáde láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àmín.
Ọwọ́ ọwọ́ ìṣiṣẹ́ bá fẹ́ jáde lẹ́nu yẹ, Ọlọ́run máa gbé dànù. Mo bẹ̀ mo ló ṣe mo bẹ̀ ìlú ìdíjẹ́ bí èèyàn kan sì èmi ò bá yàn gbé ìlú Nàìjíríà mọ̀ tó bẹ̀ lọ gbọ́dọ̀ bẹ́ẹ̀ máa sọ pé èèyàn ẹ bá pè Nàìjíríà máa ti ṣe pè káàró jíire lèmi.
Kò sí rọ́ bẹ́ẹ̀ ni, kò sí rọ́ bẹ́ẹ̀. Ah, bí ọ̀rọ̀ tí mo sọ síwájú pé èèyàn mélòó ló lè proud wípé láì Nàìjíríà lòun ti wá? Èèyàn mélòó ẹ́?
Àwọn tí bá kò fà ní nǹkan tó lọ́n ṣe fún wa. Èmi àti ní ti jáde, àti wọ gbogbo àgbà, àti wọ gbogbo àti ọba àti àti ìlú. Ìjẹ́ ìrí nǹkan tí ẹ̀sìn ti kọ̀ sí àgbègbè nílẹ̀ ní káàró òjìrè yẹn tọ́lọ̀ ò ṣe síbẹ̀.
Kò sí o, bẹ́ẹ̀ ni. Ọlọ́run jogún gbogbo ẹ̀ fún wa, ó fi rọ̀ wá lọ́rùn. Wọ́n ti rọ́jọ́ ọ̀la wa ni wọ́n ti mọ̀ wípé àwọn ọmọ Yorùbá tó bá dá dúró, wọ́n máa beat àwọn gan fúnra ara wọn. Òun ló ṣe a kàn ń wò wípé àwọn ọ̀tá wa, àwọn Fúlàní, àwọn Haúsá ni, àwọn federal government, àwọn ìjọba, àwọn tí wọ́n fẹ́ kí ní Yorùbá dá dúró, wọ́n pọ̀, bàbá mi.
Ó ní mi ìmọ̀ ó, bóyá last week ni mo ṣètò yẹn ni bàbá kan kọ statement kan síbẹ̀. Wọ́n ní ṣé àwa ò mọ̀ wípé tí wọ́n bá máa kó èèyàn lẹ́rú, nǹkan tí wọ́n máa kọ́kọ́ gbà lọ́wọ́ èèyàn, èdè àti àṣà? Ṣé kò ti wá, ṣé wọn ò ti wá kó wa lẹ́rú báyìí? Ẹ èyí èdè wa àmọ̀lúwọ̀ ẹ̀ mọ́, àṣà wa àṣe mọ́, gbogbo ẹ̀ láti sọnù, wọ́n ti gbà lọ́wọ́ wa, wọ́n ti gbẹ́sìn lé wa lọ́wọ́. Ẹ́ Kò sí rọ́bẹ̀. Kò sí o. Ẹ mọ̀ ẹ fi ẹ̀ mú mi rántí ijọ́ Sátidé. Ijọ́ Sátidé a máa ń ṣètò lórí àṣà. So lórí Sátidé eléyìí a máa ṣètò lórí, a máa sọ̀rọ̀ lórí èdè. Èdè la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ̀jọ́ gbogbo ẹ̀yin èèyàn wa nílé, bẹ́ẹ̀ ni lọ́jọ́ Sátidé èdè la máa sọ̀rọ̀ lé lórí. Ọ̀sẹ̀ tó lọ a sọ̀rọ̀ lórí àwọn ohun àjogúnbá, àwọn nǹkan táwọn ìyá wa máa ń ṣe láyé ìgbà yẹn tí wọ́n bá bímọ táwa ò kí ń ṣe mọ́ láyé ìsìn tá a ti dá gbogbo ẹ̀ nù, bọ́n ṣe máa ń lọ wo àkọsẹ̀jayé nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, òun la sọ lọ́sẹ̀ tó lọ. Àmọ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí a máa sọ̀rọ̀ ìwúlò èdè, bó ṣe yẹ ká mú èdè wa ní òkúnkúndùn. À á sọ lé lórí lọ́jọ́ Sátọ̀dẹ̀ bí kí Ọlọ́run ṣọ́ wa jùgbà yẹn lọ. Of course. Ẹ ṣeun bàbá mi, ẹ jẹ́ n tún gba ìpè àwọn ẹlòmíì. Ẹ ṣeun sir. Ṣẹ́yìn náà ti ń múra fún rally o? Ó dáa, màá add yín sínú rally group later. All right, ó dáa sir. All right sir. Kò sí problem. All right, all right. Hello bàbá mi.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ra sá o.
Ẹ kú ètò.
Ètò ni o.
Ọlọ́run máa fún mi ṣe, Ọlọ́run máa fún mi ṣe, ẹ̀ ní ṣíṣe lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Mo sùn, so mo ṣe jí náà, mo bá mo in fact mo tẹ̀ rí mo rí lè bá topic tó da nínú ètò yín.
Ẹ ṣeun.
Ṣé rí nípa 2023 yẹn, a ní dákẹ́ láti máa sọ fáwọn èèyàn pé
A lè dákẹ́ o. Gbogbo wa kọ́ la ti gbọ́.
Ṣé rí reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mo ní ẹ̀gbọ́n kan, ẹ̀gbọ́n yẹn gan, ó jẹ́ ẹ̀gbọ́n kan tó ní ìmọ̀ jù mí lọ. Ìlú ìlú wà tẹ́lẹ̀ before kó tó padà lọ sílé. Ìgbà tó wá padà lọ sílé, èmi àtẹ̀wá jọ ń sọ̀rọ̀ ọjọ́ kan. Ó wá ní à, ó ní ká fi Tinubu sílẹ̀, ká jẹ́ kó ṣe 2023.
23 ẹ̀.
Pé tó bá ṣe 2023 yẹn, wípé ẹ Yorùbá wá lè pín lábẹ́rẹ́. Mo ní rárá, kò ṣeé ṣe.
Ìgbàgbọ́ táwọn kan ní nìyẹn, àwọn kan believe pé tí Yorùbá ò bá sí lórí ìjọba pé wọn ò ní lè lọ.
Bẹ́ẹ̀ni. Wọ́n ní tá a bá fi sílẹ̀, tá a bá jẹ́ kó ṣe another 4 years. Mo ní inú ìyà tí Yorùbá máa bọ́ sí, bóyá ló lè bọ́ ń bẹ̀ mọ́. Mo á bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àpẹẹrẹ kan.
Àlàyé.
Ìgbà tó wá yá, òun náà wá bẹ̀rẹ̀ sí ní wá ṣe kí wá bẹ̀rẹ̀ sí ní wá tọ́nà. Even níbi tí mo ti ń ṣiṣẹ́ gan, ọmọ Yorùbá tó wà níbẹ̀, ṣó ti yé, àwọn míì náà máa ń pè mí nígbà tí wọ́n máa ní à, kí ló dé tó tẹ̀ fi máa ń sọ̀rọ̀ nípa Yorùbá nation? Pé ṣé mo nígbàgbọ́ pé ó máa work gan? Mo ló máa work.
Ṣe ń gbọ́?
Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àlàyé kọ̀ọ̀kan, even tó fi dá àwọn ọmọ Yíbò tí wọ́n ti support ìlú orílẹ̀-èdè tuntun táwọn náà fẹ́ gbà, tí ò tí ì yé wọn. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe àlàyé fún wọn torí wọ́n ti ń confuse ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípa 2023. So àwa náà tá a dẹ̀ jọmọ Yorùbá gidi àtàwọn tí wọ́n jọmọ Yíbò gidi, wọ́n ní láti máa jẹ́ kí àwọn èèyàn wọn tí wọ́n
Bẹ́ẹ̀ni, láti máa fún wọn láyé orientation. Bẹ́ẹ̀ni.
Wọ́n gbọ́dọ̀ jẹ́ kí wọ́n máa ní ìmọ̀ nípa kínní yìí. Ọmọ Tinubu ti jáde, ó ní ṣé ńgbà tí bàbá òun wá fẹ́ lọ fún president of Nigeria 2023 ló wá yẹ kí Yorùbá wá ṣẹ̀ṣẹ̀ wá sọ pé òkè káwọn fẹ́ pín? Ṣé nígbà tí bàbá rẹ̀ fi wà ń bẹ̀ ní 8 fún 8 years ní Lagos State, ẹ ṣé òun ò ní pé bàbá rẹ̀ sẹ́yìn?
Òun náà fẹ́ jẹ́ ọmọ president.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ náà, tí bàbá rẹ̀ bá wọlé, ó náà fẹ́ sọ pé òun náà jẹ́ gómìnà of Lagos State náà. Ó máa máa tá lára, ó máa máa tá lára. So gbogbo irú nǹkan báyẹn, irú èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ò ní parọ́ fún yín mà, wọ́n ti fún mi lórúkọ mi tí mo ti ń ṣiṣẹ́ nítorí Yorùbá Nation. Mo ní yes, bẹ́ẹ̀ ni, ẹ fún mi. Irú táwa yìí, níjọ́ wo lẹ gbọ́ tí ọba ìlú Dubai fẹ́ address àwọn èèyàn lórílẹ̀‐èdè rẹ̀, kẹ́ gbọ́ kó sọ English? Wọ́n ní ní Nàìjíríà tá a pera wa, a ní Yorùbá, a ní Haúsá, a ní Igbo. Ní tí president wa bá fẹ́ address wa, kí ló ń sọ? Ó ní English. Ní kí ló tó ṣe máa sọ̀rọ̀ nípa tí ò sì máa address nation pẹ̀lú Yorùbá? Kí ló tó ṣe máa address Nàìjíríà pẹ̀lú Igbo language? Kí ló tó ṣe máa address Nàìjíríà pẹ̀lú Hausa language? Oníṣẹ́ ti rí pé kò jọra wọn, pé àtúnṣe ẹyọ kan. Àwọn tipátipá
Wọ́n wá mú English, wọ́n wá sọ di èdè Nàìjíríà fún wa. Èdè tí ò ń ṣèdè bàbá mi. Bẹ́ẹ̀ni.
Àti mọ̀lẹ́kùn wọn ẹ̀mọ̀ ẹbí ẹ̀lẹ́kùn pín kiri yẹn. Rice tó fi máa kọ RIP fún olóńpín kiri yẹn. Ẹ jẹ́ kó máa pín because àwọn náà ti mọ̀ pé kíní kò lè work fáwọn.
Kò lè work o, kò lè work. Àwọn èèyàn á dà fún yín. Bẹ́ẹ̀ni.
Ọmọ Yorùbá tí ò bá gbọ́, tí ìyá bá bá lára mu, tó fẹ́ kú sínú ìyà níbi máa jójú 2023 pẹ̀lú àwọn olóṣèlú, because ó tiẹ̀ ti fi hàn, ó ti fi hàn.
Gbangba gbangba.
Ẹ jẹ́ ká tún mọ pariwo fún wọn bẹ́ẹ̀ ni pé no more in nation.
Kò sí o, exactly.
2023 gan, Ọlọ́run á tẹ̀ ti dá wa nù lórílẹ̀‐èdè Yorùbá.
Ó di dandan.
Orílẹ̀-èdè Yorùbá á ti dúró ní agbára.
Àmín, ẹ ṣeun bàbá mi, ètò ní o. Àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Ẹ ṣeun bàbá mi. Ẹ̀yin èèyàn wa nílé, ṣe rí i, ṣe gbọ́rọ̀ tí bàbá yìí sọ? Ṣe gbọ́rọ̀ tí wọ́n sọ? Lára àwọn ohun tá a dẹ̀ ń sọ̀rọ̀ lé lórí nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ wà níta bẹ́yẹn tí òye òye wọn, tí wọn ò ní ìmọ̀, tí wọn ò ní ìgbàgbọ́ wípé Yorùbá lè dá dúró. Wọ́n pọ̀ rẹpẹtẹ níta bẹ̀ yẹn, àmọ́ wa tá òye yẹn ti yé, àwa tá a ti ní ìgbàgbọ́ wípé Yorùbá máa dá dúró, àwa yẹn la máa la òye yé wọn, la máa jẹ́ kí wọ́n máa mọ̀ wípé àhàhà, Yorùbá tó dá dúró, Yorùbá tó dá dúró, bá a bá dá dúró, àwọn àǹfààní tá a mọ̀ jẹ leléyìí. Ṣe gbọ́dọ̀ tí bàbá yẹn sọ báwọn pe ọ̀rẹ́ àwọn kan nílé, ìyẹn ní ẹ pé kọ́ tiẹ̀ jẹ́ kó bá san ọmọlọ́ba ọmọdé tó bá sanjọ́ wá sí mi lẹ́nu, kọ́ tiẹ̀ jẹ́ kí Tinubu kó wọlé, tó bá wọlé, Tinubu bá ti wọlé tán, from there a máa gba Yorùbá nation. Who does that? Ẹ níbo? Ṣé òun kan ti believe pé ó máa wọlé àbó ti wọlé ni? Ẹ pé tí Tinubu bá wọlé tó máa rọ̀ wá lọ́rùn láti wọlé. Àmọ́ nítorí wípé ẹni yẹn ò mọ̀, ẹni yẹn ò mọ̀, òye òye débẹ̀ ló ṣe sọrú ẹ̀. Ẹ wá wo irú ẹni tí òye wá yé. Ẹ wo irú bàbá mi, ẹ jọ̀ọ́ fún mi ìṣẹ́jú kan o. Ẹ wo irú ẹni tí òye yé tó wá ń la òye yé pé à tí Tinubu bá wọlé kò lè ṣe nǹkan kan, ayé àwọn Yorùbá tún máa bàjẹ́ sí ni. Ẹ ó dàn fún mi bàbá mi, ayé wọn máa bàjẹ́ sí ni. Tí wọ́n wá ṣe kíni, tí wọ́n wá là á lóye, tí wọ́n jẹ́ kó mọ̀ pé à nǹkan tó máa ṣẹlẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ rèé, Yorùbá nation ló lè ṣe. Nígbà tí wọ́n kàǹfà sí ẹ, tí wọ́n bá sọ̀rọ̀, tí wọ́n la òye yẹn, tí wọ́n bá sọ ní tùbínùbí, ṣé kò padà gbà? Àwọn iṣẹ́ tí gbogbo wa ní láti máa ṣe nìyẹn. Bàbá mi, ẹ gbéra ńlẹ̀. Ẹ rọra sà, iṣẹ́ ni o.
Oògùn gidi ní òwò àìwò òògùn kájà wọn ní onílẹ̀ oyin bí 1 million, gbogbo ọlọ́pàá tó bá wà púpọ̀ máa kú ni tí oyin yẹn bá ta oògùn gidi. Èmi ò ṣeré, èmi ti fọwọ́ èèyàn mi lówó ní òun ṣe ní òun lẹ́yìn ẹ̀sùn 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 tó ń lọ yìí. Wọ́n ti rìn lọ sínú gbogbo báyìí, wọ́n lọ ṣe òògùn gidi. Ẹ máa sọ fáwọn èèyàn nínú ìyẹn pé ìkọ̀kọ̀ tó ń bọ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ kékeré o. Wọ́n ní yọ̀rọ̀ rẹ̀ ní tí wọ́n ní bí 1 million, gbogbo ọlọ́pàá tó bá ta bá wọn ní wọn ní jíjọ́ kejì. Èmi sọ fún yín, nǹkan tó ń bọ̀ nìyẹn, kò ń ṣe ọ̀rọ̀ tẹ́ máa ṣeré. Ẹ̀wọ̀n Haúsá ò gbọ́, àwọn Haúsá ò gbàlàyé.
Òkúta mi sọ fún ẹni àwọn àbúrò mi tó wà ní Kaduna ti sọ fún wọn pé ìgbéyà ibẹ̀ lọ́ máa sin sí ìkọ́ nǹkan tó ń bọ̀, nǹkan tó ń bọ̀, ẹ̀gbọ́n abẹ́tò lọ náà.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun. Akókó máa ń sọ yẹn náà mọ́rọ̀. Ẹ̀yin ìyá mi tá ìṣẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀. Ìyá mi Fúnkẹ́ Bello Alájà, gbogbo yín ni mo kí, ẹ ṣeun ṣeun. Ẹ máa bá wa pín bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Lótìtọ́ ọ̀rọ̀ ni bàbá wa sọ yẹn pé káwọn èèyàn máa múra lẹ̀. Bẹ́ẹ̀ ni a máa ń sọ, àkúkú máa ń sọ pé nǹkan tó bá mọ̀, ohun tó bá mọ̀ pé onígbàgbọ́ lé lórí, òòṣà ló mọ̀ ọ́ pè ní, Jésù ló mọ̀ ọ́ pè ní, Kùránì ló mọ̀ ọ́ gbé ní, àdúgbò lọ́ ṣe ń sọ anything tó bá mọ̀, ìwọ náà ṣe kí ni, tara ṣàṣà kó o gbé e, torí ohun tó wà wájú wa yìí lóòótọ́, àbẹ lọ́hùn ogun o, àbẹ lọ́hùn ogun, àmọ́ ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ káwa náà ká múra sílẹ̀. Àbẹ lọ́hùn kógun wọ ilẹ̀ Yorùbá o, ogun ò dẹ̀ ní wọlé Yorùbá lágbára Ọlọ́run. Àwọn bá tiẹ̀ ní à ṣógun ò tiẹ̀ tí ì máa jà wá? Ẹni bá rógun ò ní bẹ lọ́hùn ogun. Ẹ̀yin èèyàn mi nílé, ogun lẹ́pẹ̀lẹ́ filẹ̀ lálẹ́ gàràgà nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Mo mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ àwa ọmọ Yorùbá, ó sì pọ̀. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ogun ò ní jálẹ̀ Yorùbá o, pẹ̀lú ògo Ọlọ́run, ogun ò ní jálẹ̀ Yorùbá. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ lórí topic èní, ẹ jẹ́ kí gbogbo wa, gbogbo ọ̀nà tá a bá mọ̀ pé a lè fi ran àwọn èèyàn lọ́wọ́ láti lè ṣí wọn ní ìyè, a sọ nípa towó báyìí o, láti lè ṣí wọn níyè, láti lè jẹ́ kí wọ́n mọ̀ wípé inú ìgbèkùn ni wọ́n wà. Ẹ mọ̀ pé àwọn kan wà tó jẹ́ wípé tẹ́ ẹ bá bá wọn sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ó máa gba ayé wọn là, ó máa tú wọn sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti wà nínú ìgbèkùn, ló ti wà nínú ìgbèkùn àwọn olóṣèlú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n ti wà nínú ìgbèkùn wọn. Òun lè ṣe máa rọ́pọ̀lọpọ̀ tó ṣì ń clamor, tí wọ́n ṣì ń pariwo fún one Nigeria, tó ṣì ń pariwo fún restructuring. Àmọ́ àwa la máa ṣe kí ni, àwa la máa máa yọ wọ́n kúrò nínú ìgbèkùn yẹn. Àwa la máa máa yọ wọ́n nínú ìgbèkùn yẹn, la máa máa ṣí wọn ní òye, la máa máa fún wọn ní ìmọ̀ láti lè jẹ́ kí wọ́n máa mọ ohun tó ń ṣẹlẹ̀ pé tó àwọn ọmọ Yorùbá fẹ́ dá dúró. Kí Yorùbá dá dúró ló lè gbà wá lóko ẹrú. Kí Yorùbá dá dúró ló lè bá wa ṣe. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwa tá a ní team tí wọ́n jáde síta láti lọ ṣe awareness. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fún wọn ní orientation. Ẹ jẹ́ ká máa sọ fún wọn wípé tẹ́ ẹ bá ti ń jáde síta o, ẹ má kọ̀ máa pariwo no election 2023, Yorùbá Nation. Ẹ jẹ́ kí wọ́n máa mọ àwọn àǹfààní tó wà nínú Yorùbá Nation tí a fẹ́ gbà. Ẹ jẹ́ kí wọ́n máa mọ àwọn ipa, àwọn ohun tí wọ́n máa ní ẹ̀tọ́ sí nígbà tí a bá gba orílẹ̀-èdè yẹn. Ẹ jẹ́ kí wọ́n máa mọ̀ wípé àwọn ohun tí ẹ ní ẹ̀tọ́ sí rẹ̀ gẹ́gẹ́ bí ará ìlú, ohun tẹ́ ẹ lẹ́tọ̀ọ́ sí rẹ̀, ó yẹ kí ìlú máa ṣe báyìí fún yín. Iléèwé ọ̀fẹ́ ìlú ló yẹ kó ṣe torí ẹ̀tọ́ yín ni. Àwọn ohun tó yẹ ká máa jẹ́ kó máa yé wọn nìyẹn. Torí Ọlọ́run wà lẹ́yìn yín gan ni. Bẹ́ẹ̀ ni ìyá mi Fúnkẹ́, àwọn ohun tá a ní láti máa jẹ́ kó máa yé wọn nìyẹn wípé tó kákọ̀ máa máa jáde síta pé à Yorùbá Nation, Yorùbá Nation. Ẹ jẹ́ ká máa fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ pé tó àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wà níta yẹn, ẹ jẹ́ kí a máa sọ kí ni, ká máa sọ fún wọn kí òye yẹn kó túbọ̀ máa yé wọn dáadáa, kí wọ́n lè máa mọ ìdí tí wọ́n ṣe gbúdọ̀ dìbò ní 2023, ìdí tí wọ́n ṣe gbúdọ̀ máa bá wọn sọ wọ́n Nàìjíríà bí restructuring. Ẹ jẹ́ kí wọ́n máa mọ̀, torí tí a ò bá jẹ́ kí òye yẹn kí ó yé wọn, wọn ò ní nígbàgbọ́ nínú Yorùbá Nation tá à ń sọ̀rọ̀ yìí. Wọn ò ní nígbàgbọ́ nínú Yorùbá Nation. Wọ́n máa ṣì believe nínú wọn Nàìjíríà ni. Wọ́n máa believe pé it's normal, pé normal thing ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tí ò dẹ̀ normal, tí ò normal, nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ò normal. So àwọn nǹkan tá a need láti máa jẹ́ kí wọ́n máa yé wọn nìyẹn. Àwọn nǹkan tá a need láti máa jẹ́ kó máa yé wọn nìyẹn. Bírú ìyá tó ń sọ ńjọ́ yẹn pé ẹ jẹ́ ká máa rò dáadáa, ẹ jẹ́ á rò dáadáa, ẹ jẹ́ á rò dáadáa. Kí ló ń rò dáadáa? Nígbà yìí la ṣe la àti rò dáadáa tó. Kí ni wọ́n rò dáadáa? Irú ìyá yẹn, ká nírú ẹni tó jáde yẹn, wọ́n ti fún ní orientation tó dáa ni bó ṣe ní ẹ jẹ́ á rò dáadáa yẹn. Ṣáwọn ewúrẹ́ yìí la fẹ́ máa jẹ? Màálù ò ní wọlé mọ́ tí a bá ní a ti pín. Ẹni yẹn á ti mọ èsì tó máa fúnrú ìyá yẹn pé, ah, ìyá wa, ah, ṣebí kankan làgbàdo ń jẹ kẹ́dìyẹ tó dé, ṣebí kankan lẹ́dìyẹ ń jẹ kágbàdo tó dé jàre. Á ti fún ìyá yẹn lésì pé àwọn ewúrẹ́ tẹ̀ ń wò yẹn náà, wọ́n máa dùn, Àwọn ògúnfe tẹ̀ ń wò yẹn, àwọn ẹran ọ̀gbẹ́, gbogbo ẹ̀ ló máa wà. Turkey bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹja wà ń bẹ̀, panlá wà ń bẹ̀, ẹyin bẹ́ẹ̀nbẹ́ẹ̀, turkey wà ń bẹ̀, ìgbín bẹ́ẹ̀nbẹ́ẹ̀, alákàn, gbogbo ẹ̀ ló ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ìyá wa, màálù, màálù, kí ni màálù jẹ́? Àwa gan lè sìn. Ó níbi tá a ti lè rà ẹ́ sọ fún wọn, ó níbi tá a ti lè ra màálù táwa gan fúnra wa tá a mọ̀ sìn fún wa tẹ́sì ẹ sì máa máa rí màálù jẹ, kò ní jẹ́ màálù àwọn Fúlàní. Ó yẹ kẹ́ni yẹn jẹ́ kó yé pé irú ẹran Fúlàní yẹn gan ò kì í ṣe ẹran lásán, ẹran àbọ̀dè ni. Ẹran yẹn, ẹni tó bá ti jẹ́, ó ń gba àìsíkí wọn ni. Àwọn tẹnu wọn bá dùn, irú àwọn èsì tó yẹ kó máa fún ẹnìyẹn nìyẹn. Nítorí wípé kí ni? Wọn ò ní ìmọ̀, wọn believe wípé tí a bá ra màálù lọ́wọ́ Fúlàní mọ́, ebi máa palẹ̀ Yorùbá kú ni, ebi máa palẹ̀ Yorùbá kú ni. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Tó ní àṣẹ àwọn rice ọ̀fadà tá à ń ṣe yẹn tí ò, àwọn rice tá à ń ṣe yẹn tí ò da, ṣóhun láwàá mọ́ jẹ? Ẹ jẹ́ àrò dáadáa. Ó ti nírú èsì tó máa fúnrú ẹni bẹ́ẹ̀. Ìyá wa, ṣe báwọn rice yìí báwa là ń ṣe fúnra wa kó tó di pé wọ́n ṣẹ̀ ń import wá tẹ́lẹ̀? Ìyá wa, ṣé ẹ mọ̀, ẹni yẹn á máa sọ fún ìyá yẹn ní, ah, in fact, ṣé mọ̀ wípé nígbà míì tí èèyàn bá wà confused, ó depend lórí ọ̀rọ̀ tó bá báyàn sọ kẹ́niyẹn tó bá wò ó pé, ah, mo wà confused. Bírú bàbá tó pè wọlé yẹn, ẹ gbọ́rọ̀ tí bàbá yẹn sọ, tẹ́ni yẹn sọ, but nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ fẹ́ni yẹn, tí wọ́n enlighten ẹ̀, tí wọ́n jẹ́ kó mọ̀ wípé no, kò rí bẹ́ẹ̀, báyìí ló ṣe rí, ẹni yẹn jókòó, ó wà wí pé, "Wow, this is great. Yorùbá Nation lòun máa support." Àwọn nǹkan tá a need nìyẹn. These are the things tá a need, táwọn èèyàn wa need. Àwọn tó yẹ yẹn ò tí ì yé. A need láti máa jẹ́ kó máa yé wọn pé kò sí nǹkan tí àwọn Fúlàní ṣe táwọn ọmọ Yorùbá ò lè ṣe. A ní ọgbọ́n jù wọ́n lọ, Ọlọ́run kẹ́ wa jù wọ́n lọ. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ ká máa ṣe kí ni, ká máa jẹ́ kó máa yé wọn. Àdé máa jẹ́ kó máa yé wọn wípé kí wọ́n máa ní ìgbàgbọ́ nínú wa. Ẹ jẹ́ ká máa ní ìgbàgbọ́ nínú ara wa. Ó dàbí ìgbà tá à ní ìgbàgbọ́ nínú ara wa ní tá a bá sọ wípé ẹ jẹ́ á rò dáadáa. Ṣé tá a bá la fẹ́ lọ sí North, ẹ ó ti wá di pé ká máa gba visa, ká máa gba visa tá a bá fẹ́ lọ sí North náà. Táwọn náà bá fẹ́ wá sọ́dọ̀ wa ń bí, káwọn náà gba visa náà. Kí lójú òrìrí níbẹ̀? Kódà tẹ bá sì fẹ́ máa jẹ màálù, tẹ ní bóyá màálù Fúlàní ló sì wù yín, ẹ lọ sí North, ẹ bá fẹ́ lọ rà, ẹ lọ rà, wọ́n bá yín gbé wọlé. Tó bá jẹ́ pé nǹkan tẹ́yìn sì fẹ́ jẹ nìyẹn. But àwa ò ní jẹ, a ò ní jẹ. Káwọn Fúlàní tó dé, ṣèbí nǹkan kan làwọn baba ńlá wa ń jẹ. Gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yìí ni mo máa ń sọ fún gbogbo àwọn tí wọ́n ń ṣe rally. Ẹ ṣeun, ìyá mi Fúnkẹ́. Bẹ́ẹ̀ ni, àwọn ohun tó yẹ ká máa sọ fún wọn nìyẹn, láti lè máa kò ṣe pé ká kàn máa jáde síta ká máa pariwo, "Ah, Yorùbá Nation." A mọ̀ pé wọ́n try, wọ́n ṣiṣẹ́, a kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Àmọ́ ẹ jẹ́ ká máa fi àwọn èrè, bí àṣà bàbá mi Rọ̀ṣúlù, á ní àwọn èrè tá a jẹ lẹ́yìn tá a bá gbalẹ̀ Yorùbá, àwọn èrè tá a jẹ lẹ́yìn tá a bá gba ilẹ̀ Yorùbá, àwọn èrè tá a jẹ, àá máa jẹ́ kí wọ́n máa mọ àwọn èrè yẹn, toró ṣe pàtàkì, ó ṣe kókó. Àwọn èrè tá a máa jẹ tá a bá gba ilẹ̀ Yorùbá, àwọn tá a máa máa sọ fún wọn nìyẹn. Ìwọ tó bá ti jọ́mọ Yorùbá, àwọn tó ní láti gbà rèé, àwọn tó ní láti gbà rèé. Ewa ìdàkọ́ wá tú mi sílẹ̀, 2 hours tí mo fẹ́ lò ti pé. Àwọn èrè tá a máa jẹ, èrè tá a jẹ, a máa jẹ́ kó máa yẹ. Ẹ ló bàbá mi, ẹ jẹ́ bá mi ṣe ní ṣókí.
Ok, yeah, mo ti pè tẹ́lẹ̀, mi náà mo tún pè. Ṣe rí nǹkan tó tún ṣẹlẹ̀ ní pé, ṣe rí, kò burú jù tó ti yé tí àwa gangan tá a bá ní group lórí fóònù wa, tó ti yé, ká bẹ̀rẹ̀ sí ní máa create àwọn èèyàn síbẹ̀ lẹ́yìn ìgbà tí ìpolówó tí kò kéde àbí awareness tó ń lọ ní ìta. Ṣe rí, ẹni téèyàn bá ní lórí fóònù èèyàn tó ti ń bá sọ àwọn ọ̀rọ̀ àǹfààní tó wà nínú Yorùbá Nation, tó ti kọ́kọ́ ń bá sọ náà, tó bá tún wá gbọ́ síta, tó bá tún gbọ́ the same thing, á mọ̀ pé ha, lótìtọ́ àti lódodo ní nǹkan tí wọ́n sọ yìí. Ṣé ẹni tí mi bá ń sọ̀rọ̀ bí wọ́n ṣe ń ṣe yẹn, even though sef àwọn èèyàn dídì máa ń pè mí pé ó yà Tí wàá bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣó ti yé? So then bam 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 lọ. Ẹni tó níyàwó tí ìyàwó rẹ̀ ò tí ì ní ìgbàgbọ́ nínú rẹ̀, wàá pé bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ mi ti rí.
Ẹni tó ní kò sọ.
Ẹ ṣeun bàbá mi, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ẹ ṣeun gbogbo ilé, ẹ má bínú. Yéè, àṣírí ti tú báyìí o. Kí mo fẹ́ ṣe báyìí? Ẹ jẹ́ n forí sí fún wa, ẹ má bínú. Àríwẹ̀ tó ẹ̀ka. Àṣírí tó pọ̀. Ẹ̀yin èèyàn mi nílé, ẹ má bínú. Ẹ jẹ́ n wéwà ẹ̀ lọ́wọ́ kó bá mi end the program. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ má jẹ́ ká gbàgbé o, ẹ má jẹ́ ká gbàgbé, ó ṣe pàtàkì, ó ṣe kókó, ẹ má jẹ́ ká gbàgbé wípé a ní láti máa báwọn èèyàn wa sọ àwọn ohun tí wọn ò bá mọ̀. A ní láti máa bá wọn sọ àwọn orin tí wọn ò bá mọ̀, 'cause ó ṣe pàtàkì, ó ṣe kókó. Yeah. Ẹ ṣeun gbogbo ilé, ẹ má bínú fún distraction yẹn, ẹ má bínú, ó máa ń wá bẹ̀, ó máa ń wá bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ má bínú sí wa, bó ṣe gbà nìyẹn, ẹnu iṣẹ́ la wà. Àṣírí tú epo ẹ̀yin, a máa máa fi eléyìí ṣe ìlọ lénìí. Àríwò, a máa fi eléyìí ṣe ìlọ. Ewa, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ orin orílẹ̀-èdè níbẹ̀ yẹn. Alright, mo kí gbogbo ilé o, ẹ ṣeun gan o, ẹ ṣé, mo dúpẹ́, ẹ má bínú sí mi lénìí o. Yeah, ẹ bá mi kọ orin orílẹ̀-èdè lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn.
Sorry, I'm just gonna do this now. One second, please. One second. Give me a minute. Oh, sugar. Washima, you can start moving on. I will get it done. Just keep it with me.
Làpá.
Bọ̀ o, ìwọ máa lọ. Ẹ lè fi ẹ jẹ́ ká fi Lady Bess sílẹ̀ káwọn máa lọ. So we will continue what we're doing.
Ewa, ẹ ti mute lọ́dọ̀ yín o.
Oh, shege. Okay. Ah.
Ọ̀nà ẹ̀ lọ́kọ́ àná máa lé. Oh.
Okay, sorry. Yes, of course. Okay, mo ti rí nsìn. Mo ti rí. All right, okay. Let's give me ẹ fún mi ní ìṣẹ́jú mélòó kan nǹkan fẹ́ sáré make sure pé mo cover everything ni. I had to just, ẹ má bínú, we will not normally do this, but things happen sometimes and you have to just do what is best. Okay. Right, okay.
I'm so sorry, everyone. Ẹ má bínú o.
We had to just get a few things done, and sometimes it does happen. There is not a lot we can do. Okay. Now. Oh, yeah.
Ẹ jẹ́ kí a kọ orin orílẹ̀-èdè wa.
Ẹ ṣeun gan ni, ẹ kú sùúrù, ẹ ṣeun.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa, tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Tó, ẹ ṣeun gan ni, ó dàbọ̀.
Ẹ ṣeun o, gbogbo ilé a máa rí.